Olùpàkọ́ àwòrán.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ti ń darapọ̀ mẹ́tò yìí, mo kí yín dáadáa, ẹ ṣeun, ẹ ṣeun, mo kí yín.
Ẹwà èdè Yorùbá. Ará ẹ̀ tí wọ́n bí ẹ jẹ́ ká.
Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún rèé o.
Látẹnu Olúwa fẹ́mi rọ máa kàn bí.
Ọmọ Àkànbí àgànlá dìní mọ́lé ní sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ, sàárẹ̀ Olúpàkó àwòdó.
Sáré nílé bàbá ẹ̀ débẹ̀ tó wúre. Olùpàkọ́.
Ọmọ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́ ni mí. Sàárẹ̀ olódò kan ọ̀tàràrà sáà lèmi ṣẹ́.
Ó dúró ní sáré wọn fún mi lóyìn.
Sàárẹ̀ onígi àìmọ̀ olókè àgbọ̀nà olómi sọ̀ọ̀sẹ̀.
Fún mi lóyìn àdó.
Tẹ́ ẹ bá wá dé sàárẹ̀ sẹ́, ẹ bá ń kí bàbá mi láàfin, ẹ bá ń kó lúpàkó tilẹ̀ sàárẹ̀ pátápátá, ẹ ṣe kábíyèsí forí adé o. Mo kí gbogbo àwọn ọrùn lẹ̀kẹ̀ náà, gbogbo àwọn olóyè láàfin, mo kí yín dáadáa, ẹ ṣeun o, ẹ kú iṣẹ́ ìlú. Mo wá kí gbogbo ọmọ sàárẹ̀ nílòkó lẹ́yìn òdì, mo kí yín dáadáa. N ò lólódì kankan o, gbogbo ẹ̀ lólùfẹ́ ètò yìí nígboro Ìlọrin nípínlẹ̀ Kwara, ẹ mọ̀ pẹ̀lẹ́, ẹ ńlẹ́ fa. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa pátápátá nípínlẹ̀ Ọ̀ṣun, nípínlẹ̀ Ọ̀yọ́.
Yorùbá lẹ́nu ọmọ Àkànbí.
Mo kí gbogbo wa tá à ń gbọ́ wa láti ìpínlẹ̀ Ògùn tó fi dẹ́kọ̀ àròmísà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, mo kí yín dáadáa o.
Àwa lánìlú, àwa náà la lórí.
Bóyá bẹ́ẹ̀ bá ti ń wọlé sórí ètò yìí, ẹ máa bá mi pín, ẹ máa pín, ẹ máa pín. Ètò alẹ́ yóò tún yàtọ̀ sẹ́, yóò yàtọ̀.
Ìjìnlẹ̀ Yorùbá ń bẹ. Ẹwà èdè Yorùbá ń bẹ níbí. Ìṣẹ̀ṣe àtàṣà kájọ pé yẹ̀wò. Ìtàdáyé bá ìtàn ìṣẹ̀ṣe wa.
Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo kí yín dáadáa. Ẹ̀yin tẹ̀ ń bẹ ní ìpínlẹ̀ Èkìtì, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ láti ìpínlẹ̀ Èkìtì, mo kí yín sẹ́, mo kí yín dáadáa, mo kí yín o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà ń kọ́ tẹ̀ ń gbọ́ wa láti ìpínlẹ̀ ẹ̀ bóyá ibikíbi tẹ̀ ti ń gbọ́ wa nípínlẹ̀ Oǹdó, mo kí yín dáadáa.
Ẹwà àṣà, ẹwà èdè Yorùbá. Ará ẹ̀ tí wọ́n bí ẹ jẹ́ kájọ gbọ́. Látẹnu Olúwa fẹ́mi rọ máa kàn bí. Olúfẹ́mi ọmọ Àkànbí mi. Sáré nílé bàbá ẹ̀ débẹ̀ tó wúre. Olúpàkọ́
Ah, ọ̀dà, mò ń bọ̀ wá, mò ń bọ̀ wá ná, mo kí yín dáadáa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí, mo kí yín, mo kí yín.
Lọ́gbàlọ́gbà yéyéyé o, lọ́gbàlọ́gbà.
Ẹ jẹ́ ká tọwọ́ bíi ká fi wọlé náà.
Lọ́gbàlọ́gbà ẹ rọra o. Ẹ̀dá ti lògbà, ó ti tẹ́ra rẹ̀ lọ́rùn.
Gbogbo ìgbà tẹ̀dá bá ní láyé yìí sẹ́, mo fẹ́ kó kẹ́ mọ̀ dáadáa pé ìgbà ò tọ́ lọ bí òréré.
Ẹ jẹ́ ká lògbà rere sílẹ̀ dọ́mọ wa.
Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nípínlẹ̀ Ondo, a kí yín o, ẹ gbàlejò lálẹ́ òní.
Ó lògbà lògbà. Lògbà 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 ẹ rọra.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá nípínlẹ̀ Kogi, mo kẹ́yìn náà dáadáa tó fi dé Ẹdó lọ́hùn-ún, mo kí yín o.
Rọra yeye o. Lògbà lògbà ẹ rọra o.
Gbogbo àwọn tó ń gbọ́ wá ní ìpínlẹ̀ látòkè ọ̀yà lọ́hùn-ún, akẹ́yìn náà dáadáa, a kí yín o. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa lókè ọ̀yà lọ́hùn-ún, mo kí yín, mo ní sanonku de haiki yàyà kwana bí o.
Wà láì fẹ́ni tó ní o. Nípasẹ̀ ẹni tó ní.
Bẹ́ẹ̀ bá wá rọ́físà mi, ẹ̀ bá ń kí dáadáa, ẹ̀ bá ń kọ́ físà mi níná lówó, ẹ̀ bá ń kí ẹ ló kù iṣẹ́ ìlú o.
Ṣe dá ẹ lọ́la o. Lórí daríkà. Ajé bùkún ẹ.
Mo kí arábìnrin Ayọ̀, ẹ ṣe tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí o.
Lójú. Dákun má ṣe fi.
Ẹ wo, ẹ má jẹ́ ká bá a lọ níwo ná ètò alẹ́ òní ṣẹ́ yóò kẹjẹgbẹ́ o, yóò kẹjẹgbẹ́ dáadáa.
Ó mama mama.
Àlejò tá a gbé wọlé lálẹ́ òní, ẹ̀yin ẹ sáà mọ̀ fi yẹ mọ̀ bá ń fi bá a lọ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ sáà mọ̀ bá a bọ̀ ní tọ̀sọ̀ báyìí ló lọ́yọ̀ọ́. Bàbá wọ Orlando owó mọ́yèlá mọ̀ gbọ́rùn sọ̀rùn rè bàbá dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń gbọ́ wa pátápátá lókè òkun, mo kí yín. Gbogbo ẹ̀yin UK, mo kí yín o.
Kí lọ bí òréré o.
Gbogbo ẹ̀yin ti Germany náà ń kọ́, mo kí yín. Gbogbo ẹ̀yin ti Australia, gbogbo ẹ̀yin ti Canada, mo kí yín dáadáa.
Èní ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń bẹ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní ìlú Amẹ́ríkà, mo kí yín. Ìwọ̀n ní lè dákọ̀ yín lálẹ́ òní torí pé ètò òní yóò yàtọ̀ dáadáa. Mo kí yín dé. Ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, wo olólùfẹ́ ètò yìí pátápátá, mo kí yín. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun gan o.
Ladies and gentlemen, this is Omimi System, introduced by Dr. Orlando and his Omimo band. Lóba lóba yóyó, lóba lóba yóò.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Dr. Orlando Ọ̀wọ̀, ẹ wọlé wá sórí ètò. Ó yá, ẹ wọlé o, ẹ wọlé dáadáa, ẹ wọlé. Ètò alẹ́ òní ẹ̀yin ló wà fún o, ẹ̀yin ló wà fún sẹ́. Gbogbo olólùfẹ́ bàbá wa Orlando Ọ̀wọ̀, ẹ wọlé sórí ètò lálẹ́ òní.
Ọ̀tá pọ̀ o, ẹ jẹ́ ká múra ká má fi tọ̀tá pè. Yẹra àwọn ọmọ ènìyàn, kò sóhun tí wọn ò lè ṣe.
Ẹ̀yin tẹ́ ẹ bá ti ń wọlé sórí ètò yìí, ẹ máa bá mi pín, ẹ dákun, ẹ máa pín, ẹ máa pín dáadáa.
Ewu bẹ́ẹ̀ lóko wa ló ń gẹ́. Ọ̀tá pọ̀ o, ẹ jẹ́ ká múra ká má fi tọ̀tá pè. Ṣẹ́ra àwọn ọmọ ènìyàn, kò sóhun tí wọn ò lè ṣe.
Ẹ ṣeun ìyá mi àfin, ìyá àfin Àkànbí, mo kí yín. Ẹ ṣé tẹ́ ń darapọ̀ mẹ́tò yìí, abilékọ ìyá Àkànbí.
Ewu ń bẹ lóko wa ló ń gẹ́.
Ah, mo kí ọ dáadáa ọmọ ìyá mi, ìyá abilékọ Olúwakẹ́mi aya Ògúnsànyà. Ètò alẹ́ òní onígbà kan oníbàkan sẹ́, mo fẹ́ kẹ́ bá ń farabalẹ̀ gbọ́ dáadáa. Gbogbo ẹ lólùfẹ́ ètò yìí, ẹ wo ètò alẹ́ òní sẹ́, mo fẹ́ kájọ mú nǹkan lẹ̀ dáadáa. Lábala kò mẹ́sẹ̀ yọ, àmọ́ tí bọ̀ra wọn náà ni.
Gbogbo ẹni tó wá kú tó padà wá ikú, wákọ̀rẹ́dẹ́ ni wọ́n ń sá. Bójú bá ti mọ́ ọ̀ràn mọ́, ìlà ìlò abẹ́rẹ́. Rògbòdìyàn tá mi fọwọ́ fàyè Èdùmàrè ló lè kó wá yọkẹ́ o.
Tẹ́ ẹ bá ń gbọ́ orin, tẹ́ ẹ ń gbọ́ ohun, tẹ́ ẹ bá ń gbọ́, ẹ̀rí pé ó ń ṣẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ dáadáa. Mo sì fẹ́ kó dá yín lójú o pé àyè là ń sùn ọ̀.
Gbogbo wa pátá la mi ṣọ̀gá.
Àwọn tẹ́ ẹ sọ pé, ẹ̀yin tẹ́ ẹ sọ pé bónírèsé ò bá fín gbá mọ́, wọ́n ní ètò ti fínlẹ̀ ò ní parun. Wọ́n ní ẹni mi ò ṣiṣẹ́ ní. Bẹ́ẹ̀ ni èèyàn mi ò ṣèyàn sẹ́, ẹni sáà wà lè fa lè fi rí aláàárò lásán sáà lè fi wé ni. Nínú gbogbo àwọn pèdèpèdè sẹ́.
Èrè ló ń bá ní gbọ́ bùkátà ẹni.
Nínú gbogbo àwọn tọ́lọ́ ń sì fi kẹ́ pé ká fọ pé ká fi kún ká fi tẹ̀ páàrònú ká gbórin jáde.
Wọ́n bínú orí
Ẹni tó bá yẹ ká gbọ́lá fún nù ló yẹ ká gbọ́lá fún o.
Ṣàánú mi.
Àwọn kan bẹ tán wá sọ pé igbá tí bàbá yìí ti fi ń lẹ̀ṣẹ́ wọn ní òní parun. Ọ̀kan nù wọn látún mú wá sórí ètò lónìí o.
Olúwa bá mi rí ẹ.
Àti gbé wọn wá sórí ètò yìí rí, àti gbé wọn wá. Olólùfẹ́ ètò yìí ni wọ́n dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ẹ ti mọ̀ pé orin tẹ́ ń gbọ́ yìí kékeré ẹkùn náà ń pè é.
Mi ò bínú inú òbí mi, ìjìnlẹ̀ ayé ariwí.
Ọ̀tẹ̀ kì í bínú torí pé ọmọlúàbí èèyàn kì í sọ̀pàkọ́lùkẹ́.
Ẹni tó bá ń bẹ láyé, táyé ò jẹ́ kó sinmi. Àyè ajá ti lẹ́rù lára.
Ó yẹ ẹ dákun, ẹ bá ń pín ètò yìí dáadáa, ẹ bá mi pín, ẹ bá ń pín, ẹ jẹ́ kó lọ fáa.
Àlejò wa lẹ́ òní, àwọn tá a gbà lálejò pọ̀ díẹ̀ lálẹ́ òní torí pé ètò kan ń bọ̀ láìpẹ́.
Agbọ́yìn kì í kó fowó ẹ̀rá o, irú eléyìí ò tọ́ sí mi mọ́.
Ètò yìí sì ní sẹ́ àbí mo fẹ́ kájọ wò dáadáa torí pé
Lójú yín bẹ́ẹ̀ nìkan sọ pé mo kú àbí kan sọ pé mo
tí olóòótọ́ èèyàn ìbá lẹ́ní, ó kù sọ́wọ́ èmi àti yín o.
Ibi tẹ́ fẹ́ gbọ́ nípa lápẹ̀kẹ́.
Mo ní pé tí olóòótọ́ èèyàn sẹ́ tí ó bá lẹ́ní, tí ò bá sì ní ní, ó kù sọ́wọ́ èmi àti yín.
Wọ́n gbìyànjú kí báwọn ọ̀gá òkè jà.
Torí pé kí ló dé tó fi ṣe pé olóòótọ́ èèyàn ní lẹ́ní ńlẹ̀ Yorùbá? Ẹ bá jẹ́ ká dáwọ́ pọ̀ ká gbólóòótọ́ èèyàn lárugẹ, àwọn tí bá sì ń ṣe dáadáa ká kí wọ́n pọ́n kú iṣẹ́.
Ọ̀rọ̀ mi tì á dayọ̀ o.
Ń bọ̀ wá, ẹ jẹ́ ń gbàlejò mi wọlé, ẹ jẹ́ ń gbàlejò mi wọlé sórí ètò lónìí kájọ mọ́ tàkùrọ̀sọ. Mo kí yín o, ẹ kú kalẹ̀, ó yá, ẹ dákun, ẹ mọ́ pín ètò yìí. Ẹ káàbọ̀, fàájì òpin ọ̀sẹ̀ ní o.
Èdùmàrè dákun gbọ́ àdúrà mi.
A sì kí wa akú sẹ́ńgẹ̀lì kan tàbó míì tá a ṣe lónìí. Gbogbo ẹ̀yin tó ṣe pé ẹ láyẹyẹ kan tẹ́ ẹ ṣe, a kí yín o. Mo kí yín dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lálẹ́yẹ, bóyá ayẹyẹ ìgbéyàwó ni, a kí yín. Bóyá ẹ̀yin tó ṣe pé ẹ ṣe birthday náà ṣe, a kí yín dáadáa, a kí yín o.
Mi tẹ́rí ẹlẹ́gan, fẹ́rí mi tẹ́rí ẹ̀ bá.
A kí yín, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun dáadáa. Ọba mi ọlọ́jọ́ òní, ohun rere kò ní fi wẹ́ nìkọ̀ọ̀kan wa.
Fẹ́rí mi tẹ́rí ẹ̀ bá. Fẹ́rí mi tẹ́, fẹ́rí mi tẹ́ o.
Fẹ́rí mi tẹ́rí ẹ̀ bá.
Fẹ́rí mi tẹ́, fẹ́rí mi tẹ́. Fẹ́rí mi tẹ́rí ẹ̀ bá. Ó máa fẹ́rí mi tẹ́rí ẹlẹ́gan. Fẹ́rí mi tẹ́rí ẹ̀ bá. Fẹ́rí mi tẹ́rí ẹ̀ bá. Fẹ́rí mi tẹ́rí ẹ̀ bá. Ni mo fi mí bẹ̀bẹ̀ fáwọn olóore ìjìnlẹ̀ pákó kẹnẹ́rì.
Orí wo bire gbé mi dé, ẹsẹ̀ wá wo bire sí mi rè. Orí wo bire gbé mi dé, ẹsẹ̀ wá wo bire sí mi rè. Ibi orí bá ti gbé mi dé, ní bá ti ṣẹ́ ní tèmi. Ibi òrìṣà òkè bá ti gbé mi kalẹ̀ sí kalẹ̀ ayé ti máa pè mí síre. Òṣùpá ọmọnà ilé olódì o, ibà ti máa yabẹ. Ibi orí dání sí là ń ṣe, méṣe jura mi lọ. Ìgbà jíkí ní kádàrá o, ọ̀rọ̀ mi yan yé ò dàbọ̀ o. Ó mú mi rántí fá alábẹ́dé níjọ́ tó mi ṣe ra òun fowó. Ó ṣẹlẹ̀ sígi tọ́pẹ́ láfò mọ́ kíkí gbogbo tó máa wárí fún lóko. Àfàìmọ̀nà tó mú ni délé alálùfáà tó dòní tán tó ń ṣe láìláà. Àwọn akírun máa ṣàlùwà ládàbàrò pẹ́yẹlé ògbọ́n. Ẹyẹlé gbọ́n máa ráyé kọ́lé pẹ́yẹlé ìrùkùkù ṣálẹ̀lẹ̀ gan pé. Odò padàbà lóko ó dẹ̀yìn rẹ̀ dànù ó wá ṣe hùhù. Ìgbà yìí ló ń ṣẹ̀dá wá sọ fún wọn pé wípé kí wọ́n padà lọ sáyé. Kàn padà lọ sáyé lọ gbàfò mọ́ kan rù ú lérí máa bọ̀ o. Gbogbo igi padà délé ayé, wọ́n ṣe bí ohun ṣẹ̀dá ti wí. Wọ́n gbà fún mọ́ gẹ́gẹ́ ó dílé orí ṣẹ̀dá ẹni níbi tán ti fẹ́ lọ́yàn pín.
Ìjìnlẹ̀ kẹnẹrí tí ń bá ní tú yín lẹ̀ á ẹ mọ̀ sí lè lọ. Ìjìnlẹ̀ kẹnẹrí bàbá.
Ẹ ṣọ́ra fún ètè ènìyàn o. Wọ́n á dání tán, wọ́n á tún ṣe sọ́rí sọ́rí, wọ́n á dẹ̀yìn tún fojú ṣe bí ọ̀rẹ́. Ìgbọ̀nsẹ̀ mú ní mọ́lẹ̀ ju ìtọ̀rọ̀ ojú òdúró dẹ́ni tọ́. Ìgbàgbẹ́ bá gbó ní yẹ̀yẹ́ ò má ṣe dúró de wọ́n ò dàbọ̀ o.
Àbó ti dúró ni.
Olúwa bẹ́mẹ́la ló gbé mi wá lálẹ́ òní. Ìjìnlẹ̀ kẹ́nẹ́rí màá ló kàn ní. Fàkọ́ kẹ́nẹ́rí mi. Lórí ètò yìí, ètò tó gbajúgbajà. Ẹwà èdè máa gbọ́ lẹ́nu mẹ́ máa bá mi kí bàbá tèmi. Kábíyèsí bàbá.
Ìjìnlẹ̀ kẹnẹrí, mo kí yín dáadáa. Ẹ káàbọ̀ sórí ètò yìí, bẹ́ẹ̀ ṣe ń kọ́ òun wọ̀ mí lákìyẹ̀mí ara dáadáa. Ẹ káàbọ̀ sórí ètò Ẹwà Èdè Yorùbá.
Ẹ káalẹ́ sà.
Ọ̀rọ̀ àbòsí ọ̀tọ́ sí mi yé ọjọ́ ìjìnlẹ̀ ojú ọpọ́n ni mò ń wò ó.
Ẹ káalẹ́ sà.
Mò ń gbọ́ yín bàbá, mò ń bọ̀ wá.
Ìjẹ̀ṣà ṣó ń gbúrò ará Ìjẹ̀bú, ìjìnlẹ̀ ní kẹ́ máa jiyàn.
Ọmọ gísan rí máa bọ̀ lọ́dọ̀ mi, ilé òní piano mi.
Ẹ ṣe ìyá mi ọ̀kan láìṣe ń tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Ìyá mi oyè tún jí mo kẹ́yìn náà dáadáa, ẹ ṣeun o, ẹ ṣe ń tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí.
Ẹni.
Ayọ̀ bá mi ọmọ Àkànbí, mo kí ọ, ọ̀ṣẹ̀ ń tọ̀ ń darapọ̀ mẹ́tò yìí dáadáa.
Ìjọba bó sí.
Ó yá, ó yá, ẹ dákun, ẹ bá ń pín ètò talẹ́ òní, ẹ bá ń pín, ẹ pín o. Ìjìnlẹ̀ bàbá.
Kábíyèsí bàbá mi.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káalẹ́ sà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ah, ó tó jọ́ mẹ́ta o.
Ẹ káalẹ́ sà.
Àmọ̀pọ̀ wọ́ dí bẹ́ẹ̀ sì lójú dí, ṣùgbọ́n àìrójú àìráàyè Ọlọ́run ní fi sọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa bàbá.
Àmì Ọlọ́run sà, àmì Ọlọ́run sà.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, kò ní bàjẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa o.
Yes sir. Yes sir, bàbá mi sà.
Ó yá, lẹ́kùnrẹ́rẹ́, tá a bá rí ni tá a béèrè, ẹ bá ń ṣàlàyé ẹni tí ń sọ̀rọ̀, ẹ jẹ́ kí gbogbo àwọn lé mọ̀ yín, ẹ jẹ́ mọ̀ yín, ó yá, ẹ jẹ́ mọ̀ yín.
Rírí ló jẹ fọn kí ewé òun bẹ́fọ̀n ló jẹ́ ní ẹ bá dẹ̀ sọ. Oorun tó mú gángan lọ́sàn yẹn, gbà kan ló dàbí òtútù. Ìgbà kan ló dàbí tọmọ sóko, òrùn rọ̀lẹ́ lásán. Láyé sọ pé ṣó lè sáwọ̀ tẹ́lẹ̀ aṣọ débi tó máa ta tìmúròdì ara. Ó dàfẹ́ mọ́jú olówùúrọ̀, ojú ṣe bí ọyẹ́, orú wáyà lára ẹni. Ẹni tó gbé mi wá ò bá lọ ṣe láṣẹ̀ṣẹ̀ dójú èrè o. Ẹni tó ṣẹ́jú sí mi níbẹ̀ yẹn àlè mi dé máa bẹ́ẹ̀ lómìíràn lọ. Ìjìnlẹ̀ Kẹ́nẹ́rì ló ń sọ̀rọ̀, ìjìnlẹ̀ Kẹ́nẹ́rì tèmi. Abẹ́fàkúrẹ́dé lórúkọ tí mò ń jẹ́, irun àkókò nílé bàbá mi. Èrò mi lọ sóhun tó ṣe ṣẹ́kọ́ mọ́ fọ́ọ̀mù ọmọ mi. Ẹwà èdè ló gbé mi wá níta lẹ̀ òní. Olúwafẹ́mi Alákànbí ni ó, mo kí ẹ bàbá mi.
Ẹ ṣeun dáadáa.
Òun jálátọkùn ètò yìí o, lórí ètò Ẹwà Èdè yìí. Kábíyèsí bàbá.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Á, ìjìnlẹ̀, mo kí yín dáadáa, ẹ káàbọ̀ sórí ètò Ẹwà Èdè Yorùbá, fàájì òpin ọ̀sẹ̀ la wà nínú rẹ̀ yìí, ẹ sì káàbọ̀ sórí ètò.
Yes bàbá mi, ẹ káalẹ́ sà.
Iṣẹ́ rẹ̀ dára wọ́n kóyè kóyè, kọ̀ǹtrólà náà fi ẹ́ ṣe.
Ó yá, ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ gbáradì lálẹ́ òní, ká mọ̀ bá yín níjà fún pàápàá, ká mọ̀ bá yín níjà fún o.
Sáfìsì ọkọ̀ olúwa tó yin tèmi.
Ìjìnlẹ̀ bàbá.
Ṣàṣà nílé bàbá mi.
Wọ́n ní ọ̀rọ̀ báyìí ní kó mo kó mo rò bọ̀ wá.
Kábíyèsí bàbá, mo gbọ́ yín sà.
Ẹ rí i pé ńgbà tí èmi àti yín tá a jọ sọ̀rọ̀ ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn. Ah! Ọ̀rọ̀ tá a sọ pọ̀ o, ó pọ̀ díẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni bàbá?
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni bàbá.
Inú mi sì dùn pé àtúnpè yín, ẹ̀jẹ̀ wá lórí ètò yìí, torí pé ìlọsíwájú ẹ̀dá ọwọ́ Ọlọ́run ló wà, ẹ̀dá náà ò sì gbọ́dọ̀ dúró o.
Oyè o, ẹ bá mi kọ́ nìrìn ṣàtiwá.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Orin bàbá wa ìjìnlẹ̀ Kẹnẹrí, bàbá wa Kẹnẹrí Orlando Ọ̀wọ̀ tẹ́ ẹ gbé dání yìí, bó o ló ṣe rí gan, bó o ló ṣe rí, bó o nìrìn àjò náà, bó o nìrìn àjò náà, ká tó wá bọ́ sábala ètò gangan, bó o nìrìn àjò òun látìgbà tẹ́ ẹ ti ń rìn, báwo ló ṣe rí? Ẹ jẹ́ ká mọ̀, ǹjẹ́ ó nira ní àbó ń lọ dédé? Ẹ jẹ́ ká mọ̀ bó o nìrìn àjò náà ṣe rí.
Ìran ò kábàjá o, wọn ò gbọ́dọ̀ bu wẹ́sẹ̀.
Orí ló lè ṣe, ọjọ́ òní kú lóye o. Orí ló lè ṣe, ọjọ́ òní kú lóye. Orí orí àpèkẹ́ ọ̀la, orí lórí fakọ́ Kẹnẹ́rì ìjìnlẹ̀. Ìpín ẹlẹ́dàá mi ló lè ṣe ó dábọ̀ o. Àsìkò ló tó ló fi dàbẹ́ ni pé mi nìkan ni. Ojú ayé bẹ́ni pé mi bẹ́ni kémi gbàgbẹ́ bá kìtú tọrọ bẹ̀ jẹ́. Àsìkò yìí o, ẹ wá wáyé mi lóde. Ìbò sí mi lóde, ọ̀rọ̀ mi náà ń sọ o. Ọkùnrin pógún péje, ọ̀rọ̀ mi náà ń sọ o. Ọkùnrin pógún bọ́dẹ̀ pégbèje, òkìkí mi náà ń pa kiri. Mo délé agbe nílé aláró, wọ́n ní kí n má ró fi daṣọ. Mo délé ọ̀kín ọlọ́jà ẹyẹ, wọ́n ti gbà tẹ̀ tèmi fún mi.
Olúṣọlá.
Ọ̀tàtà ló kọ́tà kẹ́yọ̀ kó tó dé, àtètè jí mo gbà tẹ ọjà mi.
Fàkáǹtì ẹ̀ kalẹ̀, fàkáǹtì ẹ̀ kalẹ̀.
Mo délé àlùkò, wọ́n yí mi lóṣùn lára.
Èdùmàrè ló bóyin àti iyọ̀ ò sọ̀rọ̀ mi ò
Ẹ ṣé bàbá, ẹ ṣé.
Àtọkùnrin àtobìnrin wọ́n fẹ́ rí mi lórí rédíò, àtọmọdé àtàgbà wọ́n fẹ́ rí mi ní tẹlifíṣàn wọn, nínú rédíò wọ́n fẹ́ máa gbọ́ mi, wọ́n ní pé kí gbére mi jáde. Gbogbo láìpèsè tí mo mí ṣe wọn kì í jẹ́ kí mú lọlé. Ìjìnlẹ̀ Kẹnẹrí gbowó yìí ò kò fún wa ní láìpèsè kan. Wọ́n gbọ́ mi nínú mọ́tò, wọ́n gbọ́ mi nínú ilé, wọ́n ní mo mí kọrin ọlọ́gbọ́n, gbígbé ni wọ́n gbé mi gẹṣin. Wọ́n wá ní bí mo bá kọrin bí alápárápá wípé ó ti tẹ́ wọn lọ́rùn, wípé bí mo bá kọrin bí alágànná ènìyàn wọn ní kó ti bá wọn lára mu. Àfẹ́kàláráyé fẹ́ náà ayé ẹ bá mi fẹ́ náà mi ká àrànkárí ayé lórun náà kiri káyé máa gbó kìkì mi kiri. Òṣìkà yìí ń gbẹ́bọ́ lé ní lọ́wọ́ tí kì í gbà ayé ẹ jẹ́ kójú mi ṣe. Mo di kìkìrí mi o, àfàìmọ̀ ni kò ní mọ́ra. Àtàrà ilé àtìrò àjò gbogbo wọn náà ń bẹ lẹ́yìn mi. Mo wá dúpẹ́ lọ́wọ́ oríṣẹ̀dá mi, mò ń yọ̀ o. Igi súnmọ́gi lọ̀bọ̀ fi ìfẹ́ ọpẹ́ lọ́wọ́ alátìlẹ́yìn mi. Èrè mi ti dé o, èrè èrè lórí iṣẹ́ mi, èrè mi ti dé o.
Ah,
Mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá, ẹ ṣé gan sà. Mo lè dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn fans wa ní globals, ní Nàìjíríà, worldwide dà. Mo dúpẹ́ lọ́wọ́ wọn fún àtìlẹ́yìn wa. So látìgbà tí a ti bẹ̀rẹ̀, à ń rí àránṣẹ́ Ọlọ́run, a dẹ̀ ń rí ìrànlọ́wọ́ àwọn ènìyàn. A dúpẹ́ lọ́wọ́ promoter wa Josmanda Entertainment pẹ̀lú àwọn executive ìjìnlẹ̀ Fakọ Kennery àti gbogbo àwọn olólùfẹ́ wa káàkiri àgbáyé. A dúpẹ́ sàṣọ ìràn, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó ń ṣeé ṣe fún wa. Kábíyèsí bàbá.
Ẹ ṣé, ẹ ṣé. Ah, ibi tẹ́ ẹ gbé mi lọ́hùn ó lágbàá díẹ̀. Dios Manda Entertainment tó wà ní Barcelona, àkìyìn àwọn náà darapọ̀ mọ́ wa lórí ètò lónìí. Wọ́n á darapọ̀ mọ́ wa, wọ́n á darapọ̀ mọ́ wa. Dios Manda Entertainment, ah, àkìyìn dáadáa. À ń bọ̀ wá.
Owó màá lálá lágbẹ̀dẹ rẹ̀ èkúmọ̀ mú ṣe ìgbé.
Olúṣọlá Adébáyọ̀, ó yá, ó yá, ó yá, ìwọ ló kọ́kọ́ darapọ̀ mẹ́tò ìlálẹ́ òní. Bá ń fàkáǹtì ẹ̀ kalẹ̀, fàkáǹtì ẹ̀ kalẹ̀. Olúṣọlá Adébáyọ̀, admin, bá ń tẹ̀ sójú ẹ̀ fún un. Fún ẹ̀yin olólùfẹ́ ètò yìí tẹ́ ẹ ti ń darapọ̀ mọ́ wa, ó yá, ẹ bá mi dárúkọ àlejò wa lálẹ́ òní. Wọ́n ti dárúkọ wọn nú orin. Ẹ bá ń dárúkọ wọn, ẹ sì bá ń dárúkọ ọkọ tẹ́ ẹ mọ̀ wọ́n sí ní orí stage gangan, stage name wọn, ẹ bá ń dárúkọ rẹ̀, kí a bá ń dárúkọ àwọn gangan fúnra wọn. Ó yá, ó yá, ẹ máa kọ́, ẹ máa kọ́, ń mọ̀ wò ń bí.
Kì í ṣe nítorí olè, bẹ́ẹ̀ ni kì í ṣe nítorí ikú, torí kẹrùn bá jẹlé ní dàbọ̀. Kì í ṣe nítorí ẹ̀yẹ ọ̀sà ni mo fẹ́ lómi ọ̀sà lásòlù.
Ṣe rí abala tá a wà yìí?
Ọ̀dájú wa ní kúkú lókùnkùn.
Gẹ́gẹ́ bí bàbá wa Ìjìnlẹ̀ Kẹnẹrí bọ́n sì sọ.
Ìgbà ìyànjú ojú rí járíjọ. Oṣù kún.
A dúpẹ́ lọ́wọ́ Dios Manda Entertainment tán wà ní Barcelona.
Wọ́n máa dájọ́ ikú.
Àwọn ní awo tí Ìjìnlẹ̀ Kẹnẹrí tán sì ń gbé iṣẹ́ bàbá wa Orlando tán ń gbé e lárugẹ. Mo kí yín dáadáa, Dios Manda Entertainment.
Ọ̀làdì púpọ̀ méjì lọ.
Mo sì kí Dr. David Akintola, mo kẹ́yìn náà dáadáa nílùú Georgia, tó tún sapá kan Florida náà, mo kí yín dáadáa.
Sọ̀rùn rí.
Àwọn olólùfẹ́ ti Ìjìnlẹ̀ Kẹnẹrí gangan nù, àwọn nù.
Ikú kan yìí ló pa Fẹlá ní Kúlápó.
Tẹ́ ẹ bá ń gbọ́ pé
Wálé glorious.
igi lẹ́yìn ọgbà,
Odò lójú ọ̀run.
èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Àbẹ́ ẹ̀ mọ̀ pé èèyàn ní ń bẹ lẹ́yìn orò tó fi ń dún, tó fi ń ké yànmùyànmù.
Gbogbo wa la ó relé o. Ọ̀run dẹ̀dẹ̀.
Ìjìnlẹ̀ Kẹnẹrí bàbá, mo kí yín, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò yìí.
Ìbá ṣe pé níyàn kì í kú láyé.
Kábíyèsí bàbá, ẹ káalẹ́ sà.
Tó ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ ká ṣe báyìí.
Èmi rí tó láyé yóò yẹ.
Tẹ́ ẹ bá rí orin tí mò ń tẹ̀ lẹ̀, tẹ́ ń gbọ́n, tẹ́ ń gbọ́n.
Ṣerere bàbá Olúmídé máa yí rọrùn.
Ó dàbí pé bàbá wa Orlando òun lẹ sorin yìí fún, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Ọmọdé lọ́la domi ọ̀wọ́. Àánú ṣe mí ọ̀.
Ìjìnlẹ̀ Kẹnẹrí bàbá.
September lọ́jọ́.
Kábíyèsí bàbá.
Orin tẹ́ ẹ ṣe fún bàbá yìí, ó yá, kí ló dé, kí ló fà á gan tẹ́ ẹ fi sorin yìí fún bàbá nígbà tí bàbá wa gbẹ́sẹ̀ tán lọ lé, tán lọ sinmi? Kí lẹ rí tẹ́ ẹ fi kọrin yìí jáde fún wọn?
Àgbẹ̀dẹ òṣàdédé kọlà sí ni lára ẹ. Orin méjì tí mo ti ṣe fún bàbá, ìkan legacy, ìkan tribute bàbá Orlando, ìkan gẹ́gẹ́ ló ṣe síra mi tòrò gẹ́gẹ́gẹ́ lómi ojú mi ṣe lọ́jọ́ tí bàbá relé. Ìyẹn 2013 la ṣe ìyẹn. So eléyìí tá a dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe fún bàbá ìwà mi, eléyìí tẹ́ fẹ́ kí n kọ ní ara nínú méjèèjì yẹn, bóyá tàkọ́kọ́ yẹn ni.
Gbogbo yìí tẹ́ ẹ bá kọ orin náà ni, gbogbo yìí tẹ́ ẹ bá kọ sẹ́ orin ni.
So eléyìí tí àkọ́kọ́ ṣe yẹn, akọ́ báyìí pé gẹ́gẹ́ ló ṣe síra mi tòrò gẹ́gẹ́gẹ́ lómi ojú mi ṣe lọ́jọ́ tí bàbá relé. Bá tilẹ̀kùn mórí aládùúgbò mi, kì í ṣe nítorí olè, bẹ́ẹ̀ ni kì í ṣe nítorí ikú, torí kẹràn má jẹ lé ní dàbọ̀. Kì í ṣe nítorí ẹ̀yọ́ sàrímọ́fẹ́ olómi ọ̀sà láńsolo. Ọ̀dájú wá ní kúkú ológungun kò mọ níyan tí ò tọ́ láti kú. Ìgbà ènìyàn ṣojú ìjáríjò kó sunkún látò nídọ̀la. Ìgbà yẹn dájọ́ ìwẹ́dìn ó dé ìwọ, wọ́n máa dájọ́ ikú. Ọjọ́ abíniláyọ̀ níṣẹ̀ṣẹ̀ ní pọ́jọ́ ẹ̀kúyọ̀ ẹ̀ máa sí. Bàbá ọlá ọ̀rẹ́ lọ yé o, ọ̀làdì púpọ̀ mi ti lọ. Bàbá Kúnlé, bàbá Tọ́pọ̀, Lando máa gbọ́rùn ṣọ̀run re. Erin lákàtà bùmá tirè wà lọ, Lando máa gbọ́rùn ṣọ̀run re. Ikú kan yìí ló pa Fẹlá Aníkúlápó, àìkéda ìró rèlé. Wálé Glorious, bàbá Kẹ́hìndé mi, ọ̀dọ̀ lóòtú rọrùn. Ọ̀run dẹ̀dẹ̀ má ṣe kọjú, mo máa ń bọ̀ gbogbo wàhálà òrèlé o. Ọ̀run dẹ̀dẹ̀ dákun má máa kanjú, àjọ ń bọ̀ níbẹ̀ ni. Ìbá ṣe pé ènìyàn kíkú láyé ya bá ti jẹ́ lòmíràn pa. Ìbá dẹ̀ tún ṣe wójú ènìyàn ṣe mírí tó láyé, ṣó yẹ kẹ́ni ó máa kú. Ikú tó pọ̀wọ́ mọ̀yè láòṣèré bàbá Olúmídé máa ìrọ̀rùn.
Ẹ ṣeun, kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè.
Ọjọ́ mo dé Orlando mi ọ̀wọ́, àánú ṣe mí o. In the year 2008 September, lọ́jọ́ Monday, mo gbéra láti ìlú Ìrún Àkókò Àpèkẹ́, mo dé Ọjọ́ta. Mo bọ́ sílẹ̀ lọ́jọ́ta, ó dẹ̀ lọ́sọ̀dì, mo mi lọ sílẹ̀ Orlando. Ìgbà tí mo dóṣòdì Àpèkẹ́ ọ̀la ìyànà pàjàṣà lọ́lọ́kọ̀ ń pè. Arárọ̀ mi bus stop bó ti dúró, ọ̀gangan ọ̀nà lálákè ń sọ. Mo wá pọ̀ lọ́kadà tó ń lọ sí Kàrímù, Kàrímù Oyèládé. Ilé ìṣìbọ̀ Orlando ọwọ́ ọmọ lọ́wọ́ rí jẹ́rẹ́dún. Akíni a máa kẹ́ kíni, àfi ni wọ́n á máa jáfi ni wọ́n. Èwo ní pẹ̀lẹ́ ará Ìjàyè tí lọ lójúde Ògúnmọ́lá.
Lókùndé Òjó.
Mo kàn lẹ̀kùn, wọ́n sílẹ̀kùn fún mi wọlé, wọ́n bí mi pé níbo mo ti wá. Mo lé mi mo pé kẹ́nẹ́rí bàbá Dáìsí lànà pé mo ń bọ̀ látòǹdù. Wọ́n sọ fún mi pé kò sí bàbá nílé, wọ́n fojú ọmọ àná wò mí. Mo wá ní tí bàbá bá ti dé, sọ fún pọ́mọ lóyìí láti run ìrun àkókò nílé bàbá mi, ẹ jíṣẹ́ ò dábọ̀ o.
Ó dáa.
Àṣì ẹgbẹ́ wa dọ̀la.
Ó dáa bàbá.
Bàbá fúnra ẹ̀ ló pè mí.
Ìjìnlẹ̀ bàbá, tá a bá ní ká tẹnu bọ̀.
Lóyìí láti run, ẹ jọ̀wọ́ ẹ ṣílẹ̀kùn fún. Ìgbà tí mo kọ́ wọlé, mo kí bàbá, mo dọ̀bálẹ̀ o. Omijé gbójú oníkù lóye ojoojúmọ́ ṣọ́láńdó ògùn mi.
Ẹ mọ́ kọ́ tán, ẹ mọ́ kọ́ tán, ẹ mọ́ kàbàlà ń tán bàbá, ẹ mọ́ kọ́ tán, ẹ jẹ́ ká ṣe mọ̀ báwọn. Ṣe rí ẹ ní ikún kí ló dé tó ṣe pé tọ́ ẹ gbogbo gbèsè ayé tiẹ̀ ọ sáà mọ̀ fi ó ní àṣẹ mọ̀ pé tíyàn bá mọ̀ ọ́ ṣe bóun bá kàn ń lọ lóko ẹ̀pà báyìí, ẹ̀pà ó kàn mọ́ kó sóun lẹ́nu kòrókò ní kí ló dé. Ìjìnlẹ̀ kan rí bàbá, ntẹ̀yàn bá mọ̀ ṣe àmọ́ ọ̀rọ̀ ní lọ́rùn dáadáa. Mo sì wá ṣe láàdúrà lónìí, ọba mi ọlọ́jọ́ òní kò ní fọwọ́ ọ̀bàjẹ́ kan gbogbo tó ń dùn lọ́rọ̀ yín. Ẹ ṣeun, ẹ ṣeun dáadáa.
Ìbànújẹ́ dorí àgbà kó dòrin mo fi kàn dáàdì má jà mí. Ọ̀rọ̀ yóò jẹ́ ráyè dára.
Olúwaṣẹ́gun ọmọ Àkànní, ó yá fàkáǹtì ẹ̀ ránṣẹ́, ìwọ lọ gbà á, ìwọ lọ gbà á. Ọ̀gbẹ́ni Afẹ́ Àkòrèdé Ìjìnlẹ̀ Kẹnẹrí òǹlẹ́ni tá a gbé wá sórí ètò lónìí. Ó yá, ọ̀gbẹ́ni Àkànní, fàkáǹtì ẹ̀ ránṣẹ́, bá ń fi ránṣẹ́. Admin, ó yá, ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ fọ̀gbẹ́ni Àkànní Olúwaṣẹ́gun.
Ọmọdé pọ̀ jù mí. Ọmọ nígbẹ̀yàn là ọ́, babaládé kan ìrọ̀rùn.
Ìyá mi Àmọ̀ó Bùkọ́lá, mú kí yín ẹ káàbọ̀ sórí ètò yìí. Ó yá, ẹ dákun, ẹ bá ń pín, ẹ bá ń pín ètò yìí, ẹ pín, ẹ tọ́lẹ́ ò ní yàtọ̀.
Kápàdé ní bòde dàbọ̀.
Ó dá ìjìnlẹ̀ Kẹnẹrí bàbá.
Kábíyèsí bàbá.
Gbogbo wa la mọ̀ pé onírèsé ni bàbá yìí. Kí wá ní ètò tó ń bọ̀ láìpẹ́ yìí, kí lẹ lè sọ nípa rẹ̀? Kí lẹ lè sọ nípa rẹ̀?
Ẹ nípa ti legacy bàbá Orlando.
Legacy bàbá Orlando Ọ̀wọ̀, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà, à ń plan láti ṣe Orlando Day, gbogbo Kennery fans worldwide ló ń plan láti ṣe ní November 8 ní LTV 8, Lagos State, ní Blue Roof.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò yìí, ẹ máa farabalẹ̀ dáadáa gbọ́. Ìbéèrè ń bọ̀ o, ìbéèrè ń bọ̀ o. Ẹ bá ń tún sọ dáadáa, gbàwó gan lètò tẹ́ ń sọ yìí ó wáyé?
So November 8 ní LTV 8 ní Lagos State, Blue Roof ní Ìkẹjà, ibẹ̀ náà ti fẹ́ ṣe program yẹn.
November 8.
So gbogbo Àwọn November 8, gbogbo àwọn Kennery fans ní abroad, ní Nàìjíríà, globally ni wọ́n ń plan ní program yẹn.
ní Ìkẹjà àbí?
So àrólé ọmọ bàbá Orlando, àwọn ni president ìgbìmọ̀ yẹn, àwọn náà lè jẹ́ president gbogbo àwọn tó ń kọ Kennery.
Orí mi pé kọ́.
So pẹ̀lú Diosmandas Entertainment.
Diosmanda Entertainment, ó dà, ó dà. Ẹ̀yin ọ́n ní ẹnu oníkàn báyìí láti ń gbọ́ kàn án, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ó dà, ń bọ̀ wá ná, ń bọ̀. Ẹ jẹ́ ń gbé Diosmanda Entertainment, ẹ jẹ́ kí n gbé wọn wọlé, kẹ́yìn àti wọn kẹjọ tàkúrọ̀sọ. Ẹ wà ń bẹ̀ o, ẹ̀yin ẹ sáà dùn bí tẹ̀yìn wà. Ìjìnlẹ̀ Kẹnẹrí bàbá, ẹ̀yin lẹ́lẹ̀ tó. Ó yá, gbogbo ẹ̀ lólùfẹ́ ètò yìí, ẹ mọ̀ bá ń pín, ẹ bá ń pín dáadáa, ẹ pín ètò yìí.
Irọ́ mo bá pa, kí ni mo fi ṣe yìí kẹ wá sí? Lọ́dọ̀ ọ̀rọ̀ tí omi sọ, ní màá ló kún wọn lára.
Ṣe rí ètò alẹ́ òní, bí mo ṣe ń sọ fún yín, ó yẹ ká máa ṣe ìrántí àwọn akọni tó ti kọjá lọ, torí pọ́n ní dídùn dídùn báyìí là ń ṣèrántí àwọn olódodo. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ dákun, ta là ń bá sọ̀rọ̀ yìí? Ẹ bá ń gbóhùn sókè, ta là ń bá sọ̀rọ̀ yìí? Ẹ dákun.
Ọmọ Gísọrí ló bá yín sọ̀rọ̀.
Ọmọ orí sọ mí, ó kọ̀ wo làwọn èèyàn mọ̀ yín sí? Wọn fẹ́ dákọ yín ni, torí pé òdú ni yín, ẹ̀ ń ṣaláìmọ̀ fólóko.
Ok, ẹ ṣe olóòtú.
Ẹ ṣeun bàbá mi. Ok, ó dáa. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ mẹ́ni tẹ́ ẹ̀ ń gbóhùn wọn yìí, Diosmanda Entertainment ní ìlú Barcelona, àwọn lẹ̀ ń gbóhùn wọn. Àwọn ni aláṣẹ àti apàṣẹ ilé iṣẹ́ náà, àwọn lọ́lọ́run gbé e lé lọ́wọ́, àwọn sì lọ́lọ́run gbà fún lákòókò tá a wà nínú rẹ̀ yìí. Àwọn ni bàbá ẹni.
Diosmanda Entertainment.
Ó yá, ẹ bá ń gbóhùn sókè, gbogbo aráyé fẹ́ gbóhùn yín, ẹ bá ń gbóhùn sókè dáadáa. Ẹ káàbọ̀ sórí ètò tòní. Bó o lẹ ṣe mọ ìjìnlẹ̀ Kẹnẹrí sí, bó o sì ní nípa ètò tó ń bọ̀ wá ní ọjọ́ kẹjọ oṣù kọkànlá nípa ti bàbá wa Orlando Ọ̀wọ̀, ipa tán ti fi sílẹ̀. Ẹ gbóhùn sókè bàbá.
AYD.
Mò ń gbọ́ yín.
AYD.
Mò ń gbọ́ yín.
Ṣé ẹ gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ ni, gétékété.
Ṣe rí, in fact, mo ṣe ń land báyìí. Mo
Ẹ bá mi sọ̀rọ̀ lórí fóònù bẹ́ẹ̀ sì ń sọ̀rọ̀, ẹ mọ́ gbọ́n tẹ̀ ń wò ń wo, ẹ mọ́ gbọ́n tẹ̀ ń wò, ẹ jẹ́ ká jọ mọ́ tàkúrọ̀sọ báyìí lórí fóònù ni. Ó yá, ó yá, ẹ gbóhùn sókè.
Ok, yes, ẹ rí, in fact, mo ṣe ń land ní, mo wà ní Àbújá bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Àtẹ̀tí fi Barcelona lẹ̀ báyìí.
Àbí.
Ṣe rí, ṣé ẹ gbọ́ mi báyìí?
Ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú bàbá.
Ṣé ẹ gbọ́ mi?
Ẹ tẹ̀síwájú, à ń gbọ́ yín dáadáa.
Bàbá Orlando, ètò
Tẹ̀síwájú, mò ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ tí yín lọ, ẹ máa sọ nìṣó.
Ok, so ẹ má bínú torí mo ṣẹ̀ṣẹ̀ dé airport ni, so àkọsáré mo ṣe máa gba báàgì sí everything mi báyìí. Ní tó ṣẹlẹ̀ ní pé Ìjìnlẹ̀ Kẹnẹrí ó wà lára àwọn tó ń represent legacy bàbá Orlando tó ń gbé lárugẹ. Ṣe rí àkọ́bí bàbá Orlando, ẹ̀gbọ́n orí mi pé tó jẹ́ president gbogbo àwọn olólùfẹ́ bàbá Orlando tó ń kọ Kẹnẹrí àti àwọn tó ń kọ Kẹnẹrí, àwọn ni president. Àwọn ló pe gbogbo ìgbìmọ̀, wọ́n pe ará, pe ẹbí àtàwọn olólùfẹ́ bàbá Orlando yìí pé wọ́n fẹ́ ká celebrate bàbá Orlando ní on the 8th, torí ìgbà remembrance bàbá Orlando every November ni wọ́n máa ń ṣe every year. Eléyìí tó fẹ́ ṣe ìyá jẹ́ àkọ́kọ́ ọrú ẹ̀ tí a máa ṣe, tó dẹ̀ pé every year la máa ṣe lọ ní open roof ní wọ́n ti fẹ́ ṣe ní Channel 8 ní Agídìgbì Ìkẹjà ní on the 8th of November ọdún yìí. Gbogbo àwọn tó ń kọ Kennedy pátápátá ni wọ́n invite. Àtúnfi àkókò yìí náà tún pé everybody tó bá ń gbọ́ wa tó ń kọ Kennedy àti àwọn tó ń kọ other musicians náà, officially wọ́n ti invite àwọn èèyàn, wọ́n ti send letter across náà. La tún fi àsìkò yìí náà pé gbogbo Nàìjíríà lápapọ̀ àtàwọn olólùfẹ́ bàbá Orlando ká pàdé ní LTV 8, Channel 8 ní on the 8. Ibẹ̀ ni àkọ́bí Orlando náà ń bọ̀ bẹ́ẹ̀, gbogbo ọmọ Orlando máa wà ń bẹ̀, àwọn àbúrò Orlando, àwọn captain band, gbogbo wọn band member àti àwọn ẹbí Orlando pátá ló máa wà ń bẹ̀. Àwọn fans bàbá Orlando, ẹ bá ń gbọ́ sí bàbá Orlando máa ní Daddy Mata, Francis Apata,
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tó wà live àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mùtẹ́ ẹ̀jẹ̀ ẹ̀ẹ́bìsì ẹlẹ́gbẹ́ àwọn wà ní ìdíkà, gbogbo náà lọ bọ̀ lé. So ìgbìmọ̀ kan wà tí àkọ́bí Orlando dá sílẹ̀ tó ń pè ní Dr. Orlando Owoh Global Fans and Kennedy Related. Àwọn ni wọ́n ṣe agbátẹrù tí wọ́n sọ wípé kí gbogbo èèyàn tó nífẹ̀ẹ́ bàbá Orlando kan parapọ̀ kó jẹ́ ká pàdé ní LTV 8 tí a fẹ́ celebrate bàbá Orlando, torí legacy yẹn ò gbọdọ̀ parẹ́. Òun náà ló dífá fún Ìjìnlẹ̀ Kẹnẹrí, ọmọ afẹ́ tó ń jẹ́ Kóredé láti ìrùn àkókò tó ń kọrin bí bàbá Orlando. Òun náà la ṣe ń gbé lárugẹ kí legacy yẹn má bàa lọlẹ̀, ó láti continue. Olóòtú mi nílẹ̀ pẹ́ lórí fóònù pẹ̀lú nítorí ó ti mú láti gba ẹrù mi.
Ó dáa. Ẹ ṣeun, ẹ ṣeun, ah, ẹ ṣeun.
Mo fẹ́ fi àfihàn kankan ṣe lórí fóònù náà.
Ó dáa, ó dáa, kò sí wàhálà, ẹ ṣeun. Ah, ìtẹ́ ẹ̀ tí ẹ sọ náà ó ti tó bá náà, ẹ ṣeun. Ó dáa, ẹ̀já yọ̀ǹda yẹn. Ah, ẹ ṣeun. Ètò náà, Ọlọ́run ó sì gbà fún wa, a rí ṣe o, a rí ṣe dáadáa. Ẹ ṣeun bàbá.
Ó ṣe gan.
Ó dáa bàbá, ẹ ṣeun.
Àjàṣà lọ́lọ́kọ̀ mi pé ara rọ̀ mí wọ́ sọ mo ti dúró.
Ìjìnlẹ̀ bàbá, ṣe ń bẹ́ ń bẹ́?
Mo bá gbọ́ lọ́kadà tó lọ sí
Kábíyèsí, mo wà ń bí sà.
Gbogbo ohun tí Dios Manda Entertainment sọ, ẹ dákun, ṣé bẹ́ẹ̀ ni? Ẹ lù lóǹtẹ̀, ṣé bẹ́ẹ̀ ni?
Bó ṣe rí nìyẹn sà, bó ṣe rí nìyẹn sà.
Kò sì ní bàjẹ́ fẹ́ nìkan ọ̀kan wa. Ẹ̀yin olólùfẹ́ ètò yìí, ó yá, ó yá, ó yá. Ẹni tó bá wa sọ̀rọ̀ tán, ẹni tó bá wa sọ̀rọ̀ tán láìpẹ́ yìí, ó yá, ẹ bá ń darúkọ wọn lẹ́kùnrẹ́rẹ́. Kí lorúkọ ilé iṣẹ́ wọn? Ẹni tó bá wa sọ̀rọ̀ tán sìn, ó yá, ẹ bá ń darúkọ wọn, kí lorúkọ wọn? Ó yá, ó yá, ó yá, ó yá.
Wọ́n sọ fún mi pé kò sí bàbá nílé, wọ́n fojú ọmọ ànáwó mi. Ó wá ní tí bàbá bá ti dé, ẹ sọ fún bọ́mọ lóyìí láti rún. Ìrùn àkókò nílé bàbá mi, ẹ kí iṣẹ́ ò dàbọ̀.
Ẹ lè máa kọ́ tẹ̀lé díẹ̀díẹ̀ báwọn.
Àṣẹ ẹgbẹ́ wa dọ̀la, bàbá fúnra ẹ̀ ló pè mí. Ó ní tó bá jọmọ lóyìí láti rún, ẹ jọ̀wọ́ ẹ sílẹ̀kùn fún.
Ó yá, ẹni tó bá wa sọ̀rọ̀ tán yìí, ẹ máa bá mi forúkọ wọn síta, ẹ máa bá ń forúkọ wọn síta. Kí lorúkọ wọn? Ẹ mo ti pè é dáadáa lórí ètò yìí. Kí lorúkọ ilé iṣẹ́ wọn?
Bàbá fèsì, ó ní kí n má sunkún, ó ní bí líle là ń bá kọ́ ni. Òjòjò tó ṣe mí pẹ̀lẹ́ mọ́ mi, iṣẹ́ ọwọ́ ènìyàn dúdú. Àti gbèdé Amẹ́ríkà kò rí tó ṣe wá, iṣẹ́ ọwọ́ máa darí fún ni.
Ẹ ṣe ìyá mi bá déjọ, mo kì í yín dáadáa, ẹ ṣeun gan.
Orin níṣẹ́ mi. Ó ní rere wo ni mò ń ṣe, mo bá fún lè sì pé kẹnẹrí.
Oyinlọlá, ah, omidan Oyinlọlá, yóò dáa fún ọ, yóò dáa fún ọ dáadáa o. Ó yá, omidan Oyinlọlá, bá ń fa káǹtì ẹ síta, bá ń fi síta. Orúkọ ẹni tó bá wa sọ̀rọ̀ tán yẹn, orúkọ iléeṣẹ́ wọn, Deus Mandan Entertainment. Àwọn lọ́lọ́run gbé àṣẹ, àwọn lọ́lọ́run fi sípò pé kán máa gbé ìjìnlẹ̀ Kẹnẹrí bàbá Orlando, kán máa gbé lẹ́gẹ̀sì wọn, kán máa gbé lárugẹ lábẹ́ àkóso ọmọ bàbá Orlando Ọ̀wọ̀, èyí tó ṣe pé ọdún yìí gangan ìrántí ọdún tí bàbá kú àmọ́ ń ṣe lọ́dọọdún, ṣùgbọ́n ẹnìkálùkù máa ń dá tiẹ̀ ṣe lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àwọn Àkúrẹ́ á ṣe tiwọn, àwọn Oǹdó náà sì ṣe tiwọn, àwọn tí ń bẹ lẹ́kọ̀ọ́ náà sì kó gbájáde, àwọn náà lùgbà tiwọn, bẹ́ẹ̀ sì làwọn tí ń bẹ lókè òkun o. Ṣùgbọ́n tọdún yìí ó yàtọ̀ torí pé àgbájọwọ́ báyìí la fi ń sọ̀yà, á ní èjìjí ọwọ́ kan báyìí ò gbẹ́rù dórí o. Lọ́dún òní, ibi tá a ti ṣe nù.
Bàbá Olúmídé ti lọ, kò màmá dágbére fẹ́ nìkankan.
Ẹ ṣe ń jàre Deus Entertainment, àwọn náà ti fọn ti validate ẹ̀ pé ọ̀gbẹ́ arábìnrin Moyin ló gbà á. Ó yá, ó yá, ó yá, academy bàǹtẹ́ bàǹtẹ́ fún un.
Ìrẹ́ Ọ̀làndó gbọ́rùn kó máa jọ ọdún rẹ̀.
Mo ń bọ̀ wá, ìjìnlẹ̀ wà bá àjọṣètò ìtàn lónìí ni ń bọ̀ wá.
Orí sókè má jí sálẹ̀ jẹ́ Ọ̀làndó dákun dàbọ̀.
Ṣe rí, Yorùbá sọ pé
Kápádé ní bòde. Ikú tó pàjáwé ṣọlá, òjò mi bẹ̀lẹ̀ tí lọ.
dídùn dídùn báyìí là ń ṣèrántí olódodo. Àbẹ́ ẹ̀ gbọ́, dídùn dídùn ṣẹ́ là ń ṣèrántí olódodo.
Bàbá wa lè bẹ̀bẹ̀ la. Láríwájú afẹ́, ọkọ mẹ́rẹ̀ nìfẹ́.
Omijé sojú mi gbèrè.
À ń kẹ́ ọ̀lọ́ ẹlẹ́rìnmọ́sá nílé abíówé.
Ẹ bá ń dárò ara mi.
Ọmọ olùgbàlà, ọmọ kùkù jẹ́.
Àbẹ́ ẹ̀ gbọ́, ẹ dákun, ẹ bá ń dárò ara mi o.
Máa sùn láyà olùgbàlà, ọba tó fẹ́ ojú bá ti fẹ́ ọ lọ. Màmá
Ẹ bá ń dárò ìyá mi.
Wo ọlá òṣèlú kan. Máa sùn láyà Sùn láyà Jésù o.
Ẹni ẹni ò sẹ́ni. Ènìyàn mi ò sì ṣènìyàn.
Ṣeré.
Ṣáwa fẹ́ fi wá láàárọ̀ lásán.
Lóhùn ni kò máa bá wọn jẹ. Máa sùn láyà kò máa bá wọn mímọ́.
Ẹ bá ń kí ìyá mi o. Òní ló pé ọdún kan gẹ́rẹ́gẹ́ tí ìyá dọmọ rẹ̀ lẹ̀ tó sì gbọ̀nà ọ̀run lọ.
Kò máa bá wọn jẹ. Dídẹ̀ sábì kẹta ìwò.
Ìyá mi Abigail Táíwò Ayaọlá Òṣèbì kan.
Sí o. Ìwòyí ọdún èsì o.
Ó pọ́dún kan lónìí tí ìyá fi wálẹ̀ tán lọ sáyà olùgbàlà tán sì lè sinmi.
Ariwo màmá.
Ó yẹ kí n fi gbogbo ètò ní kí n fi jì wọ́n ni.
Ọdún èsì o.
Àmọ́ ṣebí wájú tí ìyá dojúkọ yìí ò bàjẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹ̀yìn tí ìyá wa fi lẹ̀ yìí náà ń kọ́ á kò bàjẹ́ o. Kò tọ́ kí àwọn mímọ́ máa bẹ̀rù ni. Ìyá wa máa gbọ́rùn sọ̀run rẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, ẹ dákun, mo rọ̀ yín, ẹ máa bá mi kọ́ pé ìyá wa máa sùn re láyà olùgbàlà. Ẹ dákun, ẹ máa kọ́, ẹ máa bá mi kọ́ pé ìyá mi máa sinmi láyà olùgbàlà, ìyá mi Abigail Taiwo Ayaọlá Òṣèbì kan.
Màmá Táíwò ti ṣe tirẹ̀, ó ti gbọ̀run lọ. Ó ti ṣe.
Ẹ máa bá mi kí ìyá yìí, ẹ máa bá mi sọ pé kán gbọ́rùn sọ̀run re.
Àwọn tó kù ní ká múra síṣẹ́ olùgbàlà tá mi ṣe lọ́wọ́lọ́wọ́.
Ẹ máa bá mi kí wọn, ẹ máa bá mi kí wọn.
Ní ká múra síṣẹ́ Ọlọ́run.
Ó yá, ẹ̀yin tẹ́ ń wo ètò yìí,
Gbogbo ọmọ.
Ẹ bá mi dárúkọ ọjọ́ wo ni, ọjọ́ wo ni,
Dickness Táíwò Abigail.
oṣù wo sì ni ní ìyá mi Táíwò Ọláòṣèbìkan náà dágbére fáyé?
Olùfẹ́. Àyà.
Ọjọ́ wo ni, ọjọ́ wo ni, oṣù wo sì ni?
Afẹ́.
Ẹ sọ ọjọ́ òun, bóyá ọjọ́ Monday ni, bóyá ọjọ́ Tuesday ni, ẹ wá sọ déètì ọjọ́ òun tán dágbére fáyé yìí pé òdìgbò ṣe. Ẹ bá mi kọ́, ẹ̀yin tẹ́ ẹ bá rántí.
Pàdé létí ó.
Ẹ sì mọ́ bá mi kí ìyá mi pé kí ìyá mi sùn rè.
Tẹ̀sẹ̀ dáńgẹ́lì ti tẹ̀.
Gbogbo ìdílé bàbá mi Samuel àti ìyá mi Ayọ̀wálé Àìná, wọ́n ń sọ pé ìyá mọ̀ gbọ́rùn sọ̀rùn rè o. Gbogbo ẹbí Ẹnjìnìà Sunday àti ìyá mi Àfọlákẹ́ Àkàndé ń sọ pé ìyá mọ̀ gbọ́rùn sọ̀rùn rè. Ó yá, ẹ mọ̀ kọ́ ọjọ́ wo ni ìyá mi dágbére fáyé. Ẹ mọ̀ bá mi kọ́, ẹ dákun, ẹ bá ń pín ètò yìí, ẹ bá ń pín.
Màmá Abigail tirẹ̀lẹ̀. Má ṣe jọkùn, má ṣe jọkòló. Ohun tó ń bá jẹ lọ́rùn ni kò máa bá wọn jẹ. Màmá Abigail. Dickness Táíwò Abigail. Màmá Ayọ̀délé aya iná.
Ọmọ ga o.
Bọ́sẹ̀dé aya Àkàndé.
Ìyá Àkàndé ń kí yín, ìyá mi hàn ní ẹgbọ́rún sọ̀rùn rè.
Ṣebí kan.
Dr. Bọ̀dé Ọláòṣèbìkan àti ìdílé rẹ̀, gbogbo wọn ní ẹ mọ̀mọ́ gbọ́rùn sọ̀rùn rè ìyá wa.
Màmá Ọláfúnkẹ́ Làwálì.
Ẹnjìnìà Yínká Ọláòṣèbìkan, ọmọ sọ pé ìyá mọ̀ gbọ́rùn sọ̀rùn rè o.
Màmá Olúwabùkọ́lá Ọláòṣèbìkan aya kan bí.
Ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe o, kòkòrò jẹ́ ń gbádùn obì tó gbó.
Pátápátá ló ṣe léde lẹ́yìn rẹ̀.
Gbogbo ọmọ pátápátá ṣe lédè lẹ́yìn ìyá mi o, ìyá mi, ẹgbọ́rún sọ̀rùn rè.
Ìyá Jésù kó máa bá wọn mímọ́ ṣeré. Ènìyàn máa ṣe rora rẹ ju bí o ti mọ̀ lọ.
Èèyàn má ṣe rora rẹ ju bó o ti mọ̀ lọ o.
Ènìyàn máa ṣe rora rẹ ju bí o ti mọ̀
Iṣẹ́ tí ìyá mi Abigail Taiwo Ọláòṣèbìkan ṣe lẹ́ ń gbòòrò sàárẹ̀, kò mọ̀ lè parun láéláé o.
Tòun jẹ tòun mú nínú erùpẹ̀.
Ìdílé Bishop and Mrs Fúnkẹ́ Lawan, ọmọ ń kí yín, ọ́n ní ìyá mọ̀ gbọ́rùn sọ̀rùn rè o.
Owó tí o ní erùpẹ̀.
Ìdílé Ẹnjìnìà Sunday Ọláòṣèbìkan àti ìyàwó wọn, wọ́n sọ pé ìyá mọ̀ gbọ́rùn sọ̀rùn rè.
Ènìyàn má ṣe rora rẹ ju bí o ti mọ̀ lọ.
Ìdílé mi náà, Olúwafẹ́mi David àti Olúwabùkọ́lá Àkànbí ẹwà èdè Yorùbá, a sọ pé ìyá gbọ́rùn sọ̀rùn rè o.
Wípé ènìyàn tí Ọlọ́run dá ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kúkúrú ni lórílẹ̀ àlàyé.
Àbí
Iṣẹ́ wọn á sì
wọ́n ní bí iná bá kú báyìí, àfẹ́rú bojú ni.
Táíwò lẹ́yìn níwájú Ọlọ́run ọba.
Bọ́ọ̀gẹ̀dẹ̀ bá sì wá kú báyìí, wọn náà fi rú ọmọ wọn wá fi rọ́pò.
Ká ṣiṣẹ́ rẹ̀.
Ìyá mi Táíwò Abigail òkú àkùrùn, wọn fọmọ sílẹ̀ dáadáa. Gbogbo ọmọ ọmọ ń ṣe lédè lẹ́yìn yín, ìyá mi.
Àwa tó kù
Gbogbo mọ̀lẹ́bí pátápátá náà sì mọ rírì yín, wọn kì í yín dáadáa.
Ní ṣe tiẹ̀ ó ti lọ o.
Àwọn ìdílé Adésọlá kì í yín o.
Màmá Alábọ̀dé ti
Àwọn ìdílé Káyọ̀dé náà sì kì í yín, àní ẹ̀ mọ́ gbọ́rùn sọ̀rùn rè.
Tirẹ̀ ó ti lọ. Màmá Ọláfúnkẹ́.
Àwọn ẹbí Olókòtó pátápátá, wọ́n parapọ̀, wọ́n kì í yín o.
Ọlá ti lọ. Màmá Olúwa.
Àwọn ìdílé Adéyẹmí, ọmọ kì í yín, ìyá mi, àní ẹ̀ mọ́ gbọ́rùn sọ̀rùn rè, abiyamọ òtítọ́. Gbogbo àwọn ìlú bàbá ló mọ̀ pátápátá, àní ẹ̀ mọ́ gbọ́rùn sọ̀rùn rè, ìyá mi Abigail Taiwo.
Ti dé. Kristi gbé ẹlẹ́ṣẹ̀.
Gbogbo ìlú sàárẹ̀ náà ń kọ́, wọ́n sọ pé a ẹ̀nì rè lọ.
Kristi gbé ẹlẹ́ṣẹ̀.
Kò ní bàjẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun, mo kí yín dáadáa, ìyá mi, mọ́ gbọ́rùn sọ̀rùn rè o, gbọ́rùn sọ̀rùn rè o.
Àṣẹ kò lè wọ́n kọ́ wọ́n yóò kúnlẹ̀ ṣèkúté o.
Ìyá mi bá déjọ, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá ń fa káǹtì yín ránṣẹ́ ọjọ́ Friday.
Oṣù karùn-ún, ọjọ́ 31, ọdún 2024 ní ìyá mi Abigail Taiwo fàyè sílẹ̀ o. Wọ́n dágbére fáyé òṣì yìí, wọ́n dágbére fáyé àárẹ̀ yìí, wọ́n sì lọ sáyà olùgbàlà wọn, wọ́n lọ sinmi. Ìyá mi Bádéjọ, ẹ ṣeun, ẹ ṣeun dáadáa, ẹ kú dárò mi o, kò ní bàjẹ́ fún yín, ẹ ṣeun dáadáa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa èdè Yorùbá, ẹ mọ̀ bá ń kí ìdílé Ọlá Òṣèbí kan, ẹ bá ń kí ìdílé Àìná, ẹ bá ń kí ìdílé Àkànbí, ẹ bá ń kí ìdílé Àkàndé, ẹ sì bá ń kí ìdílé Làwán náà dáadáa pé ọmọ kú lédè ìyá wa o. Ilé tí ìyá wa wá fi sílẹ̀ yóò ní bàjẹ́. Ah, bàbá mi Ìjìnlẹ̀ Kẹnẹrí, Ìjìnlẹ̀ Kẹnẹrí bàbá.
Màmá Rábígẹ́lì ti lọ. Aya wọn nílé ọlá òṣèbí kan. Ọmọ Olúwa ti ṣe tirẹ̀, ó ti lọ o. Nínú ìrìn àjò mi, bẹ́ẹ̀ ni mo ń kọrin. Mo tọ́ka sí Káfárí níbi ẹjẹ́ náà. Ìdánwò lóde nínú lọ́tà gbé dìde.
Ìjìnlẹ̀ Kẹnẹrí bàbá. Ìjìnlẹ̀ Kẹnẹrí.
Kábíyèsí bàbá.
Ah, ẹ má bínú, ẹ dákun.
Kábíyèsí.
Mo ní kí ìyá mi ni mo ìyá mi kú. Òní ló pọ́dún kan tá à ń ṣe lédè lẹ́yìn akọni tó lọ. Ẹ dákun, ẹ bá ń kí gbogbo ìdílé Ọlá Òṣèbí kan, ẹ bá ń kí gbogbo ìdílé Àkànbí àtàkàndé pátápátá, ẹ bá ń kí wọn pọ́n kú lédè ìyá wa, ẹ bá ń kí wọn, ẹ dákun, níṣẹ́jú kan ká tó tẹ̀síwájú lórí ètò.
Bá a kú là ń dèrè, ènìyàn ò sunwọ̀n láàyè yìí. Bá a kú là ń dèrè, tá ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ wá tọ́ máa láyé kọ́. Ọmọ ní màmá ò mọyì ìyàwó, ọmọ ní bàbá ò mẹ́bí. Kí ló ń ṣe fún ni ènìyàn ò lè mọ̀. Ààbò tó ń dáàbò ni kò lè yé ènìyàn o. Ọjọ́ tó bá ti kú tó dèrè la máa mọrú ìyá tó máa láyé kan. Bá a kú là ń dèrè, ènìyàn ò sunwọ̀n láàyè yìí. Bá a kú là ń dèrè, tàṣẹ̀ṣẹ̀ máa mọ̀ wá tó máa láyé kọ́. Olúwafẹ́mi ṣe dàrú lẹ́yìn rẹ̀ Àkànbí. Tó bá ti dọ́run kó ṣọ̀run re, àtẹ̀yìnwáyé bẹ́ẹ̀ ni pé à ń tan ni ni. Bá a kú là ń dèrè, ènìyàn ò sunwọ̀n láàyè yìí. Bá a kú là ń dèrè, tàṣẹ̀ṣẹ̀ máa mọ̀ wá tọ́mọ láyé kọ́. Kábíyèsí bàbá.
Ah, ẹ ṣe ìjìnlẹ̀, mo kí yín dáadáa. Ah, ẹ ṣeun o, ẹ ṣeun, ẹ ṣeun. Ah, Ẹ wò ó, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ kú àṣẹyìndé.
Nínú ìjọ UMC.
Yes, sir.
Mo ń bọ̀ wá.
Ohun àwíyókò àwíbọ̀ ẹnu aráyé lẹ́bọ̀ ìpàkọ́ ògbọ́jù tí orí ẹlẹ́gan ló bàjẹ́. Ohun àwíyókò àwíbọ̀ ẹnu aráyé lẹ́bọ̀ ìpàkọ́ ògbọ́jù tí orí ẹlẹ́gan ló bàjẹ́. Wọ́n ti mọ̀ ẹ́ o ní Joseph inú bíbí bàbá wọn. Ìwọ fi yè dénú, ìwọ fi yè dọ́kàn. Báwo ojú ènìyàn jíjẹ́ tolúwa rán ẹ? Àgbà ìmọ̀lẹ́ ti gbìmọ̀ pọ̀ o, wọ́n ti fárí korodo yé. Àgbà ìmọ̀lẹ́ gbìmọ̀ pọ̀, wọ́n ti fárí korodo. Bọ́yé bá rí kodoro náà ṣe rúgbọ́n.
Tó.
Àgbẹ̀dẹ òṣàdédé kọlà sí.
Ah, ó dáa, ó dáa, Ìjìnlẹ̀ Kẹnẹrí bàbá. À ń lọ sópin ètò yìí díẹ̀díẹ̀. Ẹ jẹ́ kí n fáwọn èèyàn wa láǹfààní. Ìyá mi Àmọ̀wó, ẹ bá ń fa káǹtì yín ránṣẹ́.
Àgbẹ̀dẹ̀gbẹ̀yọ̀rìn ló ṣe bẹ́ẹ̀ lára.
Ìyáàfin Àmọ̀wó, ẹ bá ń fa káǹtì yín ránṣẹ́. Ó yá, ó yá, ẹ̀yin náà gbà á. Ẹ bá ń fa káǹtì yín ránṣẹ́, ẹ fi ránṣẹ́, ẹ fi ránṣẹ́.
Ọmọ wúmúrin nìyí lágbẹ̀dẹ, àgbẹ̀dẹ àtètè dáyé. Owó màlálà lágbẹ̀dẹ rẹ, èkúmọ̀ mú ṣe ìwé. Ń bá tètè délé alágbẹ̀dẹ rẹ, akọ́ mi lẹ́gbẹ̀rún ajá orí.
Ó yá, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ìbéèrè ní.
Ayẹyẹ bàbá wa Orlando Ọ̀wọ̀ tá a láàmú ń ṣe lọ́dọọdún, tí ọdún yìí tá a fẹ́ ṣe, tọdún yìí tá a fẹ́ ṣe, ọjọ́ wo ló máa wáyé, oṣù wo sì ni? Ó yá, ẹ̀ máa kọ́, ẹ̀yin olólùfẹ́ Ìjìnlẹ̀ Kẹnẹrí àtẹ̀yin olólùfẹ́ ẹwà èdè Yorùbá, ó yá, ẹ̀ máa kọ́, ẹ̀ máa kọ́.
Gẹ́gẹ́ ló ṣe sí.
Ó yá, ẹ kọ́, ọjọ́ wo ló máa wáyé, ọjọ́ wo ni ó wáyé?
Lọ́jọ́ tí bàbá rèlé. Bàtìlẹ̀kùn mọ́ra ládùúgbò mi, kì í ṣe nítorí olè.
Ìyáàfin Bukola Àmọ̀wó, ẹ̀yin náà ẹ fà káǹtì yín kalẹ̀, ẹ fi kalẹ̀.
Nídàbọ̀. Kì í ṣe nítorí ẹ̀yẹ ọ̀sà ni mo fẹ́ lómi ọ̀sà lásòlù.
Kànárí Ìjìnlẹ̀ bàbá, ẹ jẹ́ kí n gbé dókítà wọlé.
Ọ̀dájú wa ní.
Dr. David Akintola, ẹ jẹ́ kí n gbé wọn wọlé sórí ètò.
Ìgbà ìyànjú ojú rí járíjọ.
Kábíyèsí bàbá.
Látò ní dọ́là. Ìgbà yàn dájọ́ ìwẹ́dì ó dèrè wọ, ọmọ adájọ́ ìbú. Ọjọ́ bí ní láyọ̀ níjẹ̀jẹ̀ ẹlẹgbẹ́jẹ kúyọ̀ ẹ̀ máa sí.
Hello sir, ẹ jẹ́ kí n gbọ́rọ̀ yín bí ẹ jẹ́ kí n gbọ́, mi ò gbọ́rọ̀ dókítà yẹn ní bí sá o. Ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ Diosmanda yẹn ò clear lẹ́ẹ̀kan sà.
Ah, ẹ gbọ́ dáadáa kẹ̀. Ah, bóyá network ibi tán wà ní ẹ Yà network ni.
So that kó lè clear, kó lè clear.
Ẹ káàbọ̀ bàbá.
Ọmọ bá Àkànbí.
Ìbú owó bàbá.
Ọmọ Àkànbí.
Ẹ káàbọ̀ sórí ètò Ẹwà Èdè Yorùbá bàbá mi o. Èwo lẹ ṣe?
Ẹ kúlẹ̀ o.
Ẹ káàbọ̀ o, Ẹgbẹ́nu sí máìkì, gbogbo ayé fẹ́ gbóhùn yín o.
Àlàáfíà ni o. Ẹ pẹ̀lẹ́ sá o.
Mo kí yín dáadáa, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ṣé ń gbọ́ mi?
Àrà à ń gbọ́ yín ketekete. Ẹwà Èdè, ṣé ń gbọ́ bàbá Ìjìnlẹ̀?
Fàdọ́jọ́ ọjọ́ àpè.
Ṣé ń gbọ́ dókítọ̀?
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín loud and clear.
Ẹ̀hẹ̀n, Ìjìnlẹ̀ tí ẹ ní mò ń sọ, Ìjìnlẹ̀ bàbá, ṣé ń gbọ́ dókítọ̀ dáadáa?
Ọ̀la bá tọ́kọ mẹ́rí ìjìnlẹ̀. Ọmọlúmọ àbílẹ̀ já ọmọ mórí ẹja sàdírò. Ọkọ lọ́fẹ̀ẹ́ fẹ́ràn mi ní òkú fúnra dùn tiẹ̀. Bàdọ́jọ́ ọjọ́ pé bàdójú àmàkò bàdógún ọdún àkọlà bákọ́ kẹnẹrí mi ìjìnlẹ̀.
Ẹnẹ́rì mi.
Àjọ máa pàdé lójúde ọba lóde olówó. Àjọ máa pàdé lójúde ọba ní Lisa Street ní Sátidé tó ń bọ̀ yìí o. Dókítà tèmi, tó bá tún dọjọ́ Sunday tó bọ̀ yìí o, àjọ máa pàdé lójúde ọba. Kábíyèsí bàbá mi.
Àlàáfíà o. Àlàáfíà o, Ìjìnlẹ̀, mò ń gbádùn ẹ o. Mo dẹ̀ wà sure ayé ló ń gbádùn ẹ.
Ẹ káalẹ́ sà.
Mo wà sure.
Doctor.
This is
Ẹnì so.
Baba Orlando Owoh incarnation. From my own perspective, I think Baba Orlando Owoh is living in this man. So gbogbo ẹ̀ náà ni pé láti gbé ibi tí Baba Orlando Owoh bá dé, láti continue níbẹ̀. Ìdí nìyí tí bàbá fi padà sínú ọmọdé yìí, èyí tí à ń pè ní Ìjìnlẹ̀ Kẹnẹrí. Ṣé ẹ ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín, ẹnì so, ẹ má ayé ń gbọ́ yín, ẹnì so bàbá.
So Dr. Akintola ló ń sọ̀rọ̀ láti Atlanta. So inú mi dẹ̀ dùn láti join ètò yìí àti láti tún promote legacy Baba Orlando through Fakọ Kẹnẹrí Ìjìnlẹ̀. And in fact, níbi tí mo nífẹ̀ẹ́ ọmọdé yìí dé, ó lọ sọ fún mi pé òun fẹ́ play ní ojúde ọba. Mi ò ní choice but láti ra ticket ìpèsè ojúde ọba yìí o. Àjọ mi ò tún wá ra ticket nìkan o, mo tún bọ̀ pẹ̀lú àwọn family mi ni o.
Ẹ wo bàbá, àjọ máa gbó tìgìtìgì ni, ó dùn mí, èmi náà bá wà bẹ́ẹ̀, àmọ́ mo rán yàn wá.
Ee, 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 ó máa loud gan o.
Ó máa loud.
Ó máa loud gan o.
Ó máa loud gan bàbá.
Mo dẹ̀ mọ̀ pé níbi tí bàbá Orlando Owoh wà lọ́hùn-ún, inú wọn máa máa dùn ni. Tó bá rí i pé wọ́n gbé Kẹnẹrí Dé ojúde ọba. Mi ò ń ṣọmọ Ìjẹ̀bú o, bọ̀ nítorí yìí Kẹnẹrí yìí, màá débẹ̀ tẹbítẹbí láti lọ ṣe kíni, láti lọ gbé ètò láti continue legacy èyí tí bàbá Orlando tó fi sílẹ̀, nítorí ìfẹ́ tí mo ní sí bàbá Orlando gangan fún ara wọn. Mo nífẹ̀ẹ́ yẹn, mo nífẹ̀ẹ́ Kẹnẹrí dé góńgó ọkàn, and anybody tó bá dẹ̀ ready láti kọ Kẹnẹrí, mo nífẹ̀ẹ́ láti support orí ẹni bẹ́ẹ̀, just to make sure that the Keneri and the legacy of Baba Orlando does not die, and Baba Orlando will continue to live for our generation and for generations to come.
Àmín àṣẹ Èdùmàrè, àmín àṣẹ Èdùmàrè.
And ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Diosmanda Entertainment.
Dios Mandate àti òun gan ti land Nàìjíríà báyìí, òun gan wà Nàìjà báyìí.
Àwọn ni wọ́n gbárùkù ti kínní yìí ní lábẹ́ aláṣẹ ọmọ Kísọrí, lábẹ́ aláṣẹ ọmọ bíi Kísọrí, ọmọkùnrin yẹn gbìyànjú.
Àbí bàbá.
Ọlọ́run adé dé, adé gbìyànjú ẹ̀, adéládé fún.
Àmín àṣẹ Èdùmàrè.
Ọlọ́run adéládé fún.
Àmín àṣẹ Èdùmàrè.
Láìpẹ́ láì jìnnà, Keneri will be heard all over the world.
Àmín àṣẹ Èdùmàrè.
Keneri will be like hip hop. It's just a matter of time.
Bẹ́ẹ̀ ni bàbá.
And kíní yóò dẹ̀ ní ṣẹlẹ̀ láì sí pé kò ní ṣẹ̀yìn Diosmanda Entertainment pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín àṣẹ
Because ọmọkùnrin yìí ó ti gbìyànjú. Ọlọ́run adé dé gbìyànjú ẹ̀, adéládé fún láìpẹ́ láì jìnnà.
Àmín àṣẹ Èdùmàrè, àmín àṣẹ Èdùmàrè.
Ó wọlé àṣẹ lọ.
Àmín àṣẹ Èdùmàrè. Ah, ẹ ṣeun bàbá tó, ẹ kú múra yín náà, ẹ kú múra o.
Àbí o, àbí o.
Ojúde ọba ó gbàlejò, yóò gbàlejò dáadáa.
Ó gbàlejò, ó gbàlejò.
Ó dáa bàbá.
Ó gbàlejò.
Tó, ó dáa.
À ń tẹ̀kọ̀ létí ni.
Àbí ó dáa, ó dáa. Ẹ àtúmọ̀ pè yín bó bá ṣe ń lọ. Ẹ jẹ́ káwa náà mọ̀ lọ́jọ́ òun, àwa náà ó ṣètò, a ó sì mọ̀ bá yín tẹ̀lé bó ṣe ń lọ. A kí yín dáadáa, bàbá.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan, mo dúpẹ́ o, ẹ ṣeun gan.
Ẹ ṣeun o, ẹ ṣeun, ẹ ṣeun.
Thank you for the opportunity to be on this platform. I really do appreciate it a lot.
You are welcome, bàbá.
And thank you very much, sir.
Ẹ ṣeun gan.
Mr.
Ẹ ṣeun, Ẹ ṣeun bàbá mi.
David. Thank you, sir.
Ẹ ṣeun.
Lójúde Ògúnmọ́lá, mo kọlẹ̀kùn, wọ́n ṣílẹ̀kùn fún mi wọlé, wọ́n bí mi níbo mo ti wá.
Ìjìnlẹ̀ bàbá.
Kábíyèsí bàbá mi.
Ṣé bó ṣe rí náà tún ni dókítà náà sọ?
Bó ṣe rí náà sọ yẹn sà, bó ṣe rí gbọ́n nìyẹn sà.
Ojúde ọba ó gbàlejò ní ìpínlẹ̀ Ògùn. Ẹ̀yin ìpínlẹ̀ Ògùn, ẹ máa múra o. Arábìnrin mo yìn ín, òun ló kọ́ bó ti yẹ ká kọ́ dáadáa. Ó ní ọjọ́ Ẹtì, ọjọ́ 8 oṣù Bélú, oṣù Bélú, ó ní tá a fẹ́ ṣe fún bàbá Orlando wáyé o.
Bàbá fúnra ẹ̀.
Ọjọ́ Ẹtì, ọjọ́ Ẹtì, ọjọ́ Ẹtì, ọjọ́ 8 oṣù 11 òun lètò náà wáyé o. Ó yá, ó yá, mo yìn ín, bá ń fà káǹtì ẹ ránṣẹ́, bá ń fà káǹtì ẹ ránṣẹ́, bá ń fi ránṣẹ́.
Òjòjò tó ṣe mí pẹ̀lẹ́ mọ́ mi. Iṣẹ́ ọwọ́ ènìyàn dúdú àti gbèdé Amẹ́ríkà wọ̀.
Á, ẹ̀yin tẹ́ ń pè wá, ẹ mọ́ bínú, àlè gbé pé àlejò wa ń bẹ lórí aago pẹ̀lú wa ní bíbà lónìí.
Ó béèrè pé kí ni iṣẹ́ mi, ó ní iṣẹ́.
Ó yá, ìbéèrè rèé fún gbẹ̀yìn tẹ́ tún wà ńlé.
Eré wo ni mò ń ṣe?
Ìbéèrè ní fún gbẹ̀yìn tẹ́ wà ńlé ṣẹ́, ìbéèrè ní.
Ìdí bàbá bọ̀ lọ́jọ́jọ́ yànnà ni pé kò kọ̀kẹ́nẹ́ rí.
Ṣe ti ṣe tán?
Ó ní ṣùgbọ́n torí láti rún, ó ní kò
Ìyá mi tá à ń ṣèrántí ọdún kan tí wọ́n jáde láyé lónìí. Ó yá, ẹ bá ń dárúkọ wọn lẹ́kùnrẹ́rẹ́, ẹ bá ń dárúkọ wọn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ rí i pé àwọn ìbéèrè alẹ́ òní, ìbéèrè gbẹngbẹ́rẹ́ kẹ́ni. Ah, kí ló dé? Mo ní ó yá, ẹ bá ń dárúkọ wọn lẹ́kùnrẹ́rẹ́ gbẹ̀yìn tẹ̀ ń gbètò yìí. Ìyá mi tá à ń ṣèrántí wọn lọ́jọ́ òní, ó pọ́dún kan tí ìyá mi jáde láyé. Ó yẹ bá ń dárúkọ wọn lẹ́kùnrẹ́rẹ́, ẹ dákun.
Òkìkí kọ̀ọ̀ká gbogbo Nàìjà. Ọ̀pọ̀ tó mọ lórí tí mò mí kan, wọ́n pè mí ó lọ́tún lù sí. Text message oríṣi ló ń wọlé, àpèkẹ́ ló ń wọlé sórí fóònù nọ́mbà mi. Mo wá bójú wọlé, mo wò kí o, ayé òun ọ̀run.
Ẹ dárúkọ wọn bọ́n wọ́n ṣe mọ́ ń pè wọ́n dáadáa, bọ́n ṣe ń pè wọ́n. Ẹ bá ń dárúkọ wọn dáadáa, ẹ dárúkọ wọn dáadáa o.
Arigidi arigidi.
Kànárí ìjìnlẹ̀ bàbá.
Dàbọ̀.
Kábíyèsí bàbá.
Tó dáa, kí mọ́ dà yín lágara, kí mọ́ dà yín lágara. Ó yá.
Kò màmá dágbére.
Kí lẹ ní sọ fún gbogbo àwọn olólùfẹ́ yín pátápátá, gbogbo àwọn olólùfẹ́ Ìjìnlẹ̀ Kẹnẹrí àti àwọn Orlando fan home and abroad? Kí lẹ ní láti sọ fún wọn? Ó yá, ẹ gbóhùn sókè, ẹ̀yin lẹ ní ẹgbàá lẹ́nu mi, ẹ sọ́dọ̀rin.
A fi àsìkò yìí sọ fún gbogbo àwọn olólùfẹ́ Ìjìnlẹ̀ Kẹnẹrí pé tó bá di ọjọ́ Sunday tó ń bọ̀, kàn pàdé wa ní Ojúde Ọba ní Odi Olówó Street, ní Lisa, Odi Olówó Junction ní Lisa Street ní Ìjẹ̀bú Òde.
Bàdọ́jọ́ ọjọ́ á pé, bàdóṣù àmàkù, bàdọ́jọ́ ọjọ́ á pé, bàdóṣù àmàkù, bàdógún ọdún àkọlà fákọ́ Kẹnẹrí mi Ìjìnlẹ̀. Ènìyàn ló ń dájọ́ ọjọ́ gbogbo ní tẹlẹ́dùmarè. Ènìyàn ló ní.
Ẹ máa ń dárúkọ ìyá mi, ẹ máa bá ń dárúkọ wọn, ẹni tó bá gbà dáadáa là á fún.
Àkọlà fákọ́ Kẹnẹrí mi Ìjìnlẹ̀. Bàdọ́jọ́ ọjọ́ á pé, bàdóṣù àmàkò, bàdógún ọdún àkọlà fákọ́ Kẹnẹrí mi Ìjìnlẹ̀.
Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé àti ọdún tó kọjá la ti ń múra Ojúde Ọba yìí, so ìtumọ̀ orin tí mo kọ yẹn nìyẹn pé bá ọjọ́ á pé, bá dóṣù àkò. So ọjọ́ Sunday ọ̀sẹ̀ tó ń bọ̀ báyìí òun ni Ojúde Ọba. Kí àwọn ènìyàn wa kan túyáyá kan túyáyá kan pàdé wa ní Ìjẹ̀bú, so kájọ ṣe fàájì ọdún yẹn ní ọdún Ojúde Ọba yẹn. Àdúrà wa gbà sá.
Ní àṣẹ ọba mi ó sì mọ́jọ́ kò láyọ̀, kọjọ́ dátà ṣiṣẹ́ yìí sẹ́ Ọlọ́run kò láyọ̀ fún wa o. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá. Bàbá mi Akínyọ̀mí Olúwadámiláre, ẹ̀yin lẹ gbà dáadáa, díákónì lóbìnrin, ìyá mi Táíwò Abigail Ayaọlá Òṣèbìkan. Ó yá, ọ̀gbẹ́ni Akínyọ̀mí, ẹ̀ bá ń fa káǹtì yín ránṣẹ́, ẹ̀ bá ń fi ránṣẹ́, ẹ̀ bá ń fi ránṣẹ́. Tó o dáa, Ìjìnlẹ̀ Kẹnẹrí, torí pé ẹ̀yin náà wà lóde ni, ẹ jẹ́ kí n tú yín lẹ̀, ẹ jẹ́ n tú yín lẹ̀, ẹ jẹ́ n tú yín lẹ̀. Ó kìkì lẹ fẹ́ fi ẹ bá ń kí gbogbo àwọn olólùfẹ́ wa èdè Yorùbá kí n tó tú yín lẹ̀ lórí ètò. Ẹ bá ń kí wọn, ẹ kí wọn dáadáa. Tẹ bá wá kí wọn tán tó, ìpàdé wa yóò tún mọ́ dùn dáadáa. Síta bá pè yín, ẹ tún mọ́ jẹ́ wa.
Mo dúpẹ́ ẹ ṣé o, gbogbo olólùfẹ́ mi. Mo dúpẹ́ ẹ ṣé o, gbogbo olólùfẹ́ wa èdè, gbogbo olólùfẹ́ Fẹ́mi Àkànbí. Mo máa dúpẹ́ ṣeun. Ẹ kú ìgbà bí ó lálẹ́jọ́ mo lájọṣe wa ò bá níbàjẹ́. Ire la ó máa rí bára wa ṣe, ká tún ríra láyọ̀. Mo ní tó bá tún dájọ́ bí o, ká tún jọ pàdé ò láyọ̀ o. Olúwafẹ́mi David ó ṣe ilé ọmọ láṣẹ bì kan. Ọmọ alákànní mi o.
Àkànbí, Àkànbí.
Ó ṣe o.
Kábíyèsí bàbá.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣeun, ẹ ṣeun dáadáa. Ẹ ṣeun, ọmọ Àkànbí lèmi. Ìyá mi Ọlá Òṣèbì kan, ìyá ìyàwó mi ni, ìyá mi náà ni.
Kábíyèsí bàbá.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan sa.
Tó ó dáa, Ìjìnlẹ̀ Kẹnẹrí, ẹ jẹ́ ká ṣe báwọn. Ẹ ṣeun, ẹ ṣeun tá a pè yín tẹ́ ẹ sì jẹ́ wa lórí ètò yìí. Ẹ ṣeun, ẹ ṣeun dáadáa, àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́ dáadáa. Ẹ ṣé tá a bá tún pè yín lọ́jọ́ míì, ṣe tún dá wa lóhùn?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni, lágbára Elédùmarè sà.
Tó ó dáa, Ọlọ́run sì ní kàtúnrí wa o, àtúnrí wa ó kù dáadáa o, àtúnrí wa ó kù dáadáa. Ẹ ṣeun.
Àmín Ọlọ́run sà.
Tó ó dáa, ẹ ẹ jẹ́ ń fi yín lẹ̀, ẹ jẹ́ ń fi yín lẹ̀.
Yes, sir.
Ètò tí ń lọ sí kùnkùndùn náà nù, ètò tí ń lọ sí ìparí náà nù. Ẹ ṣeun bàbá.
Àwọn tó kú fọ́rọ̀ Kristi, àwọn tó rù wá gbélébùú rẹ̀, wọ́n ò ní pẹ̀lú ògo ńlá. A ó wọ̀ wọ́n láṣọ ògo, a ó dé wọn ládé wúrà.
Àwọn tí a ti lórí ọ̀fẹ́ láti bá sọ̀rọ̀ yẹn, Ìjìnlẹ̀ Kẹnẹrínù Fakorede àti lábẹ́ aláṣẹ DS Manda Entertainment àti Dr.
Kristi wọn ó sì mú Hallelujah.
David Akintola, àwọn náà ṣe agbátẹrù yìí tí a ti gbọ́ tán nípa ti bàbá Orlando Ọ̀wọ̀ tó ń bọ̀ wá fún ìrántí wọn ní gbàgede ọba ní ìlú Ìjẹ̀bú ní ọjọ́ 8 oṣù kọkànlá ọdún tá a wà nù rẹ̀ náà ni.
Pé bàbá tí bàbá ò ní pọ́nmọ́. Ọjọ́ tàbí ọmọ yóò.
Ìbímọ tí ò ní rántí.
Tó ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun dáadáa tẹ̀ ń bá mi dárò ìyá mi. Mo kí yín, ẹ ṣeun dáadáa.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ káalẹ́ ìyá mi.
Ìyáàfin Omidan Oyètúnjí.
Ah, omidan bò ó. Ah, ìyá, ẹ ṣọ́ra yín o, tí ń ṣe mí lálẹ́ yìí yàtọ̀, ẹ ṣọ́ra yín o. Abilékọ ìyá mi Oyètúnjí, ẹ káàbọ̀. Ẹ ti wà lórí ètò yìí náà tójọ́ mẹ́ta, ó yẹ kó ti mọ yín la, àbíbò ni ìyá mi?
Bẹ́ẹ̀ni.
Ó yá, ó yá, ẹ bá mi kí ìyá mi tá à ń sọ ìrántí ọdún kan tán jáde láyé lónìí, ẹ bá ń kí wọn dáadáa, ẹ bá ń kí gbogbo ìdílé Ọláòṣèbí kan, ó yá.
Mo fi àsìkò yìí kí àfi ṣèrántí màmá wa Abigail Taiwo Ọláòṣèbí kan mo tí wọ́n papòdà ní ọdún tó lọ. Ẹ̀yìn wọn ó dára o, ilé tó fi sílẹ̀ kò ní bàjẹ́.
Àmì àṣẹ Èdùmàrè.
Ó dá àwọn ọmọ sí o.
Àmì àṣẹ Èdùmàrè.
Kí bàbá wa Àìná, wọ́n kú lédè wọn o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kí bàbá mi Àkànbí pé wọ́n kú lédè wọn.
Ẹ ṣeun.
Ó kí bàbá mi Làwà, wọ́n kú lédè wọn.
Ẹ ṣeun.
Gbogbo ọmọ ìlú bàbá ńlọmọ náà à ń ṣe lédè lẹ́yìn wọn o.
Ẹ ṣeun ìyá mi.
Ẹ̀yìn wọn ó dára o.
Àmì àṣẹ Èdùmàrè, ẹ ṣeun. Ó dáa, ẹ bá ń lọ sójú ibi tẹ́ ẹ ti ń wò wá òun, ẹ lọ fàkáǹtì yín síbẹ̀, àdúmí ò fún yín lówó yín, yẹn fún yín lówó yín, ẹ bá ń fi síbẹ̀.
Ọmọlẹ́yìn Jésù yọ, ẹ pàdé iye yìí, ìgbà náà la ó rí o.
Ẹ kálẹ́ olóòtú.
Ẹ káalẹ́ o.
Abilékọ Rótìmí láti ìlú Ìlọrin.
Ìyá mi abilékọ Rótìmí láti ìlú Ìlọrin, ó yá, ó yá, ẹ mọ̀ ẹ ti mọ̀, ó yá, ẹ ti orin tẹ́ ń gbọ́ yìí náà, ẹ ti mọ̀ yẹ bá ń kí wọn, ẹ bá ń kí gbogbo ìdílé pátápátá, ìdílé Ọláòṣèbí kan, ìdílé Àìná, ìdílé Làwáàn, ìdílé.
A kí ìdílé ìyá mi Abigail Ọláòṣèbí kan Táíwò fún ìpapòdà o. Wájú tí wọ́n ń lọ yóò da, èyí tó fi sílẹ̀ yóò da o. Olúwa dá àwọn ọmọ sí o.
Àmì àṣẹ Èdùmàrè.
A dẹ̀ kí ìyá mi Àìná.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ̀yìn tó ń fi sílẹ̀ yóò dá o.
Àmì àṣẹ Èdùmàrè.
Kò ní jákùúfà lágbára Ọlọ́run o. Olúwa ó dá wọn ọmọ sí o. Lágbára Ọlọ́run, wájú tí ó tán lọ náà yóò dá lágbára Ọlọ́run.
Àmì àṣẹ Èdùmàrè. Àmì àṣẹ Èdùmàrè.
Àwọn ọmọ wọn á yàn, wọn á yanjú o.
Àmì àṣẹ Èdùmàrè. Àmì. Ó dáa, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá ń lọ sójú òpó tẹ̀ tí ń wò wá àwọn, ẹ lọ fàkáǹtì yín síbẹ̀, ẹ bá fi síbẹ̀, ẹ ṣeun, ẹ ṣeun.
Ó dá olóòtú, ẹ ṣeun sà.
Sọ̀rọ̀ ìtawúrà.
Ah, ẹ ṣe gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátápátá. Ó yá, ìbéèrè ní, ẹ jẹ́ kí n ìbéèrè ní, ìbéèrè ní.
Sọ̀rọ̀ ilẹ̀ bùkún ni ilẹ̀ dídán àtilẹ̀ wá.
Ìyá mi Táíwò Ọláòṣèbí kan, ìlú wo gangan nìyá mi, ìlú wo ni wọ́n? Ẹ má bínú, ilé mo fẹ́ sọ, ilé ibo ni ilé ìyá mi Táíwò Ọláòṣèbí kan? Fún gbogbo ẹ̀yin tí ẹ bá ń gbọ́ ètò yìí, ilé ibo ni ilé ìyá wa, ilé ibo ni ilé wọn ní ìgboro Sàárẹ́?
Màmá ọ̀dẹ ni à ń gbé káàkiri kó tó gbọ̀run lọ. Màmá sùn láyà Olùgbàlà, ó sùn nínú Olúwa. Ló jẹ́ kí n sọ eléyìí, Ọlọ́run ni ọ́. Ó kì í ṣe.
Ẹ ṣeun, ọmọ ìlú wo ni wọ́n àti pé nílùú Sàárẹ́ ilé ibo ni ilé wọn? Ẹ jẹ́ ká pa méjèèjì pọ̀ báwọn. Ìlú wo ni ìyá mi? Ọmọ ilé ibo sì ni wọ́n ní ìgboro Sàárẹ́, ilé ibo nílùú Sàárẹ́, ilé ibo ni ilé wọn?
Àrífín, gbogbo ohun tó bá ṣe máa ló dáa. Torí náà ló ṣe ń jọ Ọlọ́run. Ọlọ́run ni ọ́, ó kì í ṣe ènìyàn rárá. Ọlọ́run ni ọ́, ó kì í ṣe ènìyàn rárá. Gbogbo ohun tó bá ṣe máa ló dáa. Ó kì í ṣe ní àrífín. Gbogbo ohun tó bá ṣe.
Ah, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ káalẹ́, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun ìyá mi, ẹ ṣeun o.
Ẹ kú ètò.
Ẹ ṣeun, Olúwa ní í ṣètò. Ó yá, àmì àṣẹ Èdùmàrè. Ó yá, ẹ bá ń kí gbogbo mọ̀lẹ́bí pátápátá, ẹ bá ń kí gbogbo ògbóró Sàárẹ́ pátápátá.
Mo kí ìyá mi Abigail Táíwò Ọláòṣèbìkan tó papòdà ní ọdún tó kọjá.
Ìyá dáadáa.
Iwájú tó kọjú sí yóò da, ẹ̀yìn tó fi sílẹ̀ Ọlọ́run ní babẹ̀ jẹ́ o.
Àmì àṣẹ Èdùmàrè.
Mo kí àwọn ìdílé Àìná náà tí wọ́n fi kalẹ̀ lábẹ́ bó ti wù kó rí, Ọlọ́run ní dẹ́rù bà gbogbo wa o.
Àmì àṣẹ Èdùmàrè. Ìdílé Lawan.
Ọlọ́run ní fi wá sílẹ̀ lọ.
Ẹ bá ń kí ìdílé bíṣọ̀bù náà, Bíṣọ̀bù Aiho Lawan.
Ìdílé Lawal. Ọlọ́run á dúró tì wọ́n, ọdún á jìnnà síra o.
Àmì àṣẹ. Àmì àṣẹ Èdùmàrè.
Àti ìdílé Àkànbí, ọdún á jìnnà síra o.
Àti ìdílé Àmì àṣẹ
Lábẹ́ bó ti wù kó rí, à ń ṣèrántí wọn, àní rántí wọn fún ìbànújẹ́ lágbára Ọlọ́run.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọdún á jìnnà síra lágbára Ọlọ́run.
Àmì àṣẹ Èdùmàrè, àmì àṣẹ, ẹ ṣeun. Ó yá, ẹ bá ń lọ síbi tẹ́ ẹ ti ń wò wá, ẹ lọ fàkáǹtì yín síbẹ̀. Kí ló kọ yín?
Ìyáàfin abilékọ.
Ìyáàfin abilékọ ń bo?
Abigail.
Sáyà balẹ̀ yín ní ẹ̀ka yìí o, ẹ̀ka yìí o, abilékọ. Ẹ̀hẹ́n, ó dáa, ó yẹ ẹ lọ bá ń fàkáǹtì yín síbẹ̀, ẹ ṣeun.
Ọlọ́run Olódùmarè, jẹ́ ká lè bá ọ pé títí oníbù ọ̀rẹ́.
Bàbá mi Lukman Baz, ẹ̀yin lẹ gbà dáadáa, ẹ mọ̀ ìyá délé. Bàbá ló mọ̀ láti bí ìyá wa nínú ilé Ajàbàrí. A sì gbé wọn yàwó wá sílé àná nígboro ìlú Sàárẹ̀. Ìyá gbélé àná dáadáa, ìyá sì kọ́lé sókè ayọ̀ lẹ́yìn ilé ọba Olúpàkó nígboro Sàárẹ̀. Ó yá, ó yá, àbá ẹ̀ bá ń fa káǹtì yín kalẹ̀, ẹ gbà dáadáa. Ẹ bá ń fa káǹtì yín kalẹ̀, ẹ bá ń fa káǹtì yín kalẹ̀. Bàbá mi Lukman Baz, ẹ fa káǹtì yín kalẹ̀, ẹ filẹ̀. Olúwafẹ́mi ọmọ Accord, ó ṣeun, ó ṣeun dáadáa.
Ọmọ pátá náà tún wá ní kí mú báyìí. Wọ́n ní kábíyèsí rẹ̀ Elédùmarè tó tó. Kábíyèsí ọba àwọn ọba.
À ń ṣe ìrántí ọdún kan tí ìyá wa Olúwa, ọmọ Olúwa, ọmọ olùgbàlà, gbàtán jáde láyé ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2004 ní ìyá mi Táíwò Abigail Ọláòṣèbìkan jáde náà dágbére fáyé òṣì ipò dìgbò ṣe o. À ń ṣe ìrántí wọn lọ́jọ́ òní torí pé dídùn dídùn báyìí ní ìrántí olódodo. Gbogbo létí ìyá filẹ̀ ò ní bàjẹ́ o.
Fi ìyìn fún Jésù olùràpadà wá.
Ẹ káàbọ̀ sórí ètò.
Kìkì fẹ́rẹ̀ la.
Ẹ káàbọ̀ sórí ètò. Ojú òpó yìí ò tọ́, ojú òpó yìí ò tọ́. Ẹ ti pè wọlé, ẹ mọ̀ gbọ́, ẹ pàǹtẹ̀ fi ń gbọ́ wa, ẹ pàǹtẹ̀ fi ń gbọ́ wa. Ṣẹ̀ṣì wà ń bẹ̀. Tó o da ẹja fẹ́ lòmíì láàyè bẹ́ẹ̀ bá tí ì ṣe tán.
Ẹ káalẹ́ olóòtú.
Ẹ káalẹ́ o.
Ẹ kú ètò.
Olúwa ní í ṣètò. Ẹ dákun, ẹ gbóhùn sókè, ẹ pàǹtẹ̀ fi ń gbọ́ wa nǹka gbọ́ yín dáadáa.
Ẹ kú ètò.
Ẹ ṣeun, ẹ ṣe. Olúwa ní í ṣètò, Olúwa ní í ṣe. Kí lẹ fẹ́ dá sí lórí ètò yìí? Ǹjẹ́ wà ń pariwo ìyá mi? Ta ni ń bá wa sọ̀rọ̀?
Abilékọ Bùkọ́lá Àmọ̀ó.
Abilékọ Bùkọ́lá Àmọ̀ó. Ó dáa, ó dáa, ó dáa. Ó yá, ó yá, ẹ bá ń kí ìyá mi dáadáa, ẹ bá ń kí ìyá mi tá à ń ṣèrántí ọdún kan lónìí.
A kí gbogbo ìdílé olóògbé o, ìdílé Ọláòṣèbìkan, pé wọ́n kú àtẹ̀mọ́ra. A gbàládùra pé Ọlọ́run á tẹ́ màmá sí afẹ́fẹ́ rere. Iwájú tí wọ́n kọjú sí, Ọlọ́run á fi ibẹ̀ rọ̀ wọ́n lọ́rùn. Ẹ̀yìn tó sì fi sí kalẹ̀ náà kò ní bàjẹ́. A kí gbogbo ìdílé náà, ìdílé Àkànbí ni àti gbogbo ìlú bàbá ló mọ̀ lápapọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ìlú mi, akíwa akíwa pé a kú àtẹ̀mọ́ra.
Ọ̀dà, ẹ ṣeun.
Ìyá tó lọ á fẹ́ wọn, ṣùgbọ́n Olúwa fẹ́ wọn jù wá lọ.
Ẹ ṣeun. Ìyá mi tó wá kú yìí, níbo nílé wọn nígboro bàbá ló mọ̀, níbo lágbolé wọn?
Agboolé wọn.
Ẹ ní gbowó ẹ nígbà kankan lórí ètò ìtòrọ ọmọ bàbá ló mọ̀ lẹ́yìn náà ti dárúkọ lé wọn lórí ètò yìí dáadáa.
Ah, bóyá àti ìdarapọ̀ ńgbà tí ẹ dárúkọ.
Níbo lẹ lọ tẹ́ ẹ̀ tí ìdarapọ̀? Lọ mú yín, ọ̀dẹ mú yín lálẹ́ òní. Ó dáa, kò sí ìyọnu, ẹ lọ fàkáǹtì yín lẹ̀, àdìmí òfò yín lẹ́gbẹ̀rún 3. Ilé àjàbàrí nígboro bàbá ńlọmọ ni o.
Precious baby, ọmọ Àkàndé mi.
Ó dáa, ẹ ṣeun.
Àjàdí.
Àjàbàrí, ó yá, ẹ máa lọ sí ojú òpó tẹ̀ tí ń wò wọ́n, àdìmí òfò yín lẹ́gbẹ̀rún 3. Ẹ ṣeun.
Báròdé gángan. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe kẹ́mi. Jíjàdọ́lá ó ṣe nìkan, ṣá máa gbádùn ní tiẹ̀ gan.
Ah, mo kọ́ mọ ìyá mi dáadáa, Taofeek Ọlálékan, mo kí ọ dáadáa. Ṣe ń tọ́ ń darapọ̀ mẹ́tò yìí, kò ní bàjẹ́ fún Babátúndé. Ọ̀ṣẹ̀ dáadáa, iye ńkọ́, ìyàwó rẹ̀ àtàwọn ọmọ náà ńkọ́, báǹkì wọn dáadáa. Ẹ ṣeun tẹ́ ń darapọ̀ mẹ́tò yìí. Ah, mo kí yín, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun o.
Kíkí bọ̀bọ̀ ṣá ló ní tèmi.
Ìyá mi Abigail Ògúnjìrín, mo kẹ́yìn náà, ẹ ṣeun dáadáa. Ẹ ṣeun, à ń ṣèrántí ọdún kan tíyàwó jáde láyé lónìí. Ẹ ṣeun, mo kí yín dáadáa o.
Wọ́n ń ṣe kẹ́mi ọmọ. Ọlá ìfẹ́ làwà lèmi, ká máa gbádùn ní tiẹ̀ bèbí. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe kẹ́mi. Akínṣọlá tí mo bá ròde, ọmọ làwà lèmi gangan. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe kẹ́mi. Ìtọ́jú lílí ọlá òṣèbí kan lọ́lá tí mo bá ròde. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe kẹ́mi ọmọ. Àìkọ́nà ọlá òṣèbí kan tí mo bá ròde gangan. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe kẹ́mi. Àìfi ọlá òṣèbí ṣá máa gbádùn ní tiẹ̀ ò ṣe. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe kẹ́mi ọmọ. Nicholas ọmọ Àkànbí ọlọ́lá tí mo bá ròde gangan.
Ẹ ṣeun dáadáa, oníwà ò ṣe é.
Tàǹtálẹ̀ lọ́mọ Àkànbí mi.
Ẹlẹ́yìn náà òṣìṣẹ́, mo kí yín dáadáa, ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí.
Wọ́n ń ṣe kẹ́mi. Akóredé.
Tó a ò ní rí jù báyìí lọ ní fàájì òpin ọ̀sẹ̀ tòní.
Gangan. Ọlọ́lá ni wọ́n.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátápátá, mo kí yín.
Láwà lọ̀rọ̀ láyé lọ ní
A kí yín, ẹ ṣeun, ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa èdè Yorùbá, kò ní bàjẹ́ fún yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ṣe ayẹyẹ kan lọ́jọ́ òní, a kí yín dáadáa, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun o.
Tọ́jú olúfẹ́
Iwájú tí gbogbo wa ń wò yìí, Ọlọ́run ní balẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa jẹ́.
Àtọmọ ọmọ pátá náà.
Ìdílé wa ò ní bàjẹ́.
Wọ́n ní kábíyèsí
Mo bẹ̀, mo bọ ọba mi ọlọ́jọ́ òní, kábíyèsí ọba rẹ tó tó o. Gbogbo ojú tí ń wò mí, gbogbo etí tí ń gbọ́ ètò yìí pátápátá, ọba mi ọlọ́jọ́ òní yóò fi ire sìkẹ́ ẹnìkọ̀ọ̀kan wa o.
Gbogbo àgbáyé.
Ibi òní bá yín, kò ní bẹ́mi náà. Ọ̀dẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa ò sì ní dìgbòrò láìpẹ́ yìí. Gbogbo wa la ó pẹ́ dáadáa o. A ó pẹ́, a ó fi pẹ́, a ó pẹ́ láyé. Ojú wa ò sì ní rí bí o. A kí yín dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ wá sọjọ́ bí nínú oṣù karùn-ún yìí, a kí yín o. Ẹ̀yin ọmọ lọ́jọ́ bí nínú oṣù karùn-ún, ẹ ṣeun, ẹ kú ọjọ́ bí o. Ẹ fún ìyá mi Èdìmù tó sọjọ́ bí lóṣù karùn-ún, gbogbo ẹ̀yin ọmọ oṣù karùn-ún pátápátá, mo pawọ́pọ̀, mo ṣe yín, mo gbàdúrà, ọba mi ò ní fún rere kankan sí, kò ní fi dùn yín. Gbogbo ohun tó dáa pátápátá, Ọlọ́run fi sì kẹ́ yín o. Á mo kí yín dáadáa, ẹ ṣeun, ẹ kú ọjọ́ bí. Gbogbo ẹ̀yin ọmọ May, gbogbo ẹ̀yin ọmọ oṣù karùn-ún, mo kí yín. Tó gbogbo ojú tó ń gbọ́ mi, gbogbo ìdílé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, a kí yín dáadáa o. Ìdílé Àìná, mo kí yín, ìyá mi o, ẹ kú àtẹ̀mọ́ra, àsìkò àárò ìyá. Dr. Bọ̀dé Ọláòṣèbìkan, àkú lédè ìyá o, ẹ kú lédè ìyá. Ìyá mi àti bàbá mi Àkàndé, mo kí yín o, àkú lédè ìyá wa. Mo kí ẹnjìnìà Ọláòṣèbìkan Yínká, kò ní bàjẹ́. Mo wo ẹ̀gbọ́n mi, mo wo ẹ̀gbọ́n mi, ojú wọn ṣògbére. Ọmọ rere náà ni ó gbẹ̀yìn àwa náà, bá a ṣe gbẹ̀yìn àwọn arúgbó wa dáadáa yìí, ọmọ rere ni ó gbẹ̀yìn gbogbo wa pátápátá. Ìyá mi Fúnkẹ́, aya bàbá mi Bíṣọ̀bù Làwà nígboro lọ́rin, àwọn ni Ọlọ́run gbé ìjọ Christland lé lọ́wọ́. Ẹ̀yìn ìyá ó dá o, gbogbo wa pátápátá là ó gbẹ̀yìn arúgbó wa. Mo kí yín o, ẹnjìníà Sunday Ọláyíwọlá Ọmọlá Òṣèbìkan, mo kí yín dáadáa. Ilé tí ìyá filẹ̀ ò ní bàjẹ́ o. Ẹ dákun, ẹ tún lè ṣe dáadáa o, ẹ tún lè ṣe o. Ọlọ́run ó wà pẹ̀lú gbogbo wa o. Mo wá káyà mi, mo kó lùbọ̀kọ́lá mi, Olúwa wù Ọláwùmí, mo kí ọ dáadáa. Josephine Ọmọlá Òṣèbìkan, aya Àkànbí, Ọkọ̀ àròyá, ọkọ̀ àròyá yóò dà fẹ́nìkọ̀ọ̀kan wa o. Gbogbo ọmọ tíyá wa filẹ̀, gbogbo ọmọ ọmọ tíyá filẹ̀ ṣẹ́, ọba mi ọlọ́jọ́ òní yóò dá gbogbo wa sí o. Gbogbo arúgbó wa tó kù, Ọlọ́run ó dá wọn sí fún wa dáadáa. Ọlọ́run ní ṣe ní àfẹ̀yìnfà, Ọlọ́run ní ṣe látẹ̀yìnkú o. Ọlọ́run ó dá gbogbo wa sí dáadáa. Ìlú Sàárẹ̀ ò ní bàjẹ́, agboolé àná kò ní bàjẹ́ o. Gbogbo ẹ̀yin ọmọlé àná pátápátá, mo kí yín, ẹ kú lédè ẹni re. Agboolé ilé àná ò ní bàjẹ́. Gbogbo ẹbí Olókòtó, mo kí yín. Gbogbo ẹbí Adéṣọlá, mo kí yín o. Gbogbo ẹbí Káyọ̀dé, mo kí yín. Ah, ìyá Òró, ìyá Òmù Àrán, mo kí yín dáadáa. Gbogbo ẹ̀yin àbúrò, gbogbo àwọn àbúrò ìyá, gbogbo ẹ̀yin ọmọ ìyá pátápátá, mo kí yín. Gbogbo ẹbí Adéyẹmí nígboro Sàárẹ̀, ẹ kú lédè ìyá wa o. Ìjọ UMC Jerusalem, ẹ kú lédè ìyá o. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ akọrin ìjọ UMC pátápátá, mo kí yín o. Kò ní bàjẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa o. Ilé tí ìyá filẹ̀, ìjọ tí ìyá filẹ̀, ìlú tí ìyá filẹ̀, kò ní bàjẹ́ o. Ọba mi ọlọ́jọ́ òní ó wà pẹ̀lú gbogbo wa. So ẹ ṣeun o, mo kí yín o. Àkú ètò tòní, àtúmọ̀ gbádùn ara wa dáadáa. Ìpàdé wa ó dọjọ́ ajé lọ́jọ́ Monday ní abala àtúpalẹ̀ òwe Yorùbá. Ẹ jẹ́ ká pàdé lórí ètò. Ẹ ṣeun o, àkìyè dáadáa, kò ní bàjẹ́ o. Ó dáa, ìyá wa bọ́ dọ́rùn mọ́ gbọ̀run sọ̀run rè o. Ó dàbọ̀ náà.
Wọ́n ń ṣe kẹ́mi ọmọ. Ọlá ìfẹ́ làwà lómi ká máa gbádùn ní tiẹ̀ bèbí. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe kẹ́mi. Akínsọ́lá tí mo bá ròde, ọmọ làwà lómi gangan. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe kẹ́mi. Ìtọ́jú lílì ọlá òṣèbí kan lọ́lá tí mo bá ròde. Ọlọ́lá ni wọ́n. Ìṣòro ló gbé sẹ́ràn mi o. Ọmọ ṣàgbàtẹ̀rù. Bọ̀bọ̀ tí mo bá ròde ẹni ọlọ́láyé lọ́lọ́rọ̀ mi. Ọ̀nà ṣàgbàtẹ̀rù Fẹ́mi àkọ́ọ̀dù ọmọ lóore. A ní mo máa mọ̀ ń lóore, akọ́dù bọ̀bọ̀ ọmọ bá mi ò gara. Ọ̀nà ṣàgbàtẹ̀rù Fẹ́mi àkọ́ọ̀dù ọmọ lóore. A ní àwọn lènìyàn mi tó ń tẹ́ wó mi sà. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi ọmọba. Tèmi tọ́pẹ́ ọmọ àìná tí mo bá ròde dà. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi ọmọba. Tèmi dayọ̀ àìná mi ọlọ́láyé lọ́lọ́rọ̀ mi dáadáa. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi ọmọba. Ọlájùmù wọ́n mi ọmọ àìná náà ní gángan. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi. Olúwa tóbi lọ́ba àkàndé mi ọlọ́lá tí mo bá ròde sà. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi ọmọba. Joseph ọmọ àkàndé ọlọ́láyé lọ́lọ́rọ̀ mi dáadáa. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi ọmọba. Precious baby ọmọ àkàndé mi sàmàdá gọ̀jọ̀gọ̀jọ̀ ń jẹ. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi. Emmanuel ọlá òṣèbí kan ọlọ́lá tí mo bá ròde gangan. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi. Jíjájọlá òṣèbí kan ṣàmà gbádùn ní tiẹ̀ gangan. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi ọmọba. Olúlọpẹ́ ọlá òṣèbí kan lọ́lá tí mo bá ròde gangan. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi. Ṣẹ̀wà ọmọlá òṣèbí kan ṣàmà gbádùn ní tirẹ̀ bèbí. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi. Peter bọ̀bọ̀ tí mo bá ròde ọmọlá òṣèbí kan ni. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi. Kíkí bọ̀bọ̀ ṣá ló ní tèmi ọmọlá òṣèbí kan níṣẹ́. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi ọmọba. Gbẹ̀mí sọ́lá làwọn ní ọlọ́lá tí mo bá ròde dáadáa. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi ọmọba. Ọlá ìfẹ́ làwà lèmi ká máa gbádùn ní tiẹ̀ bèbí. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi. Akínsọ́lá tí mo bá ròde ọmọ làwà lèmi gangan. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi. Ìtọ́jú lílì ọlá òṣèbí kan lọ́lá tí mo bá ròde. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi ọmọba. Àìkọ́nà ọlá òṣèbí kan tí mo bá ròde gangan. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi ọmọba. Àìfi ọlá òṣèbí kan ṣá máa gbádùn ní tiẹ̀ ò ṣe. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi ọmọba. Nicholas ọmọ àkànbí ọlọ́lá tí mo bá ròde gangan. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi ọmọba. Nàtálẹ̀ lọ́mọ àkànbí mi ṣá máa gbádùn ní tiẹ̀ ta. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi ọmọba. Akóredé ọmọ àìná kan lọ́lá tí mo bá ròde gangan. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi. Ìtọ́jú bàbá tèmi ayọ̀ làwà lọ́lọ́ láyé lọ ní tèmi bíṣọ̀. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi. Ìjàrẹ́ nílé òní tèmi mo máa bá ẹ débẹ̀ ṣohun re. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe Kẹ́mi ọmọba. Ìtọ́jú olúfẹ̀mí ọlọ́lá tí mo.
Mo bá ròde sà. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe kẹ́mi. Èkó ló gbé sẹ́ràn mi, Olúfẹ́mi tí mo bá ròde bọ̀bọ̀ yìí. Ọlọ́lá ni wọ́n, wọ́n ń ṣe kẹ́mi. Ọlọ́lá ni wọ́n ò ní tèmi, àwọn òtàkọ̀t bọ̀bọ̀rọ̀ mọ́ba. Ọlọ́lá.